Ló yẹ ká ní ìfẹ́ agídí ọ̀dà. Ká má ro ohun tó ti ṣẹlẹ̀ fi hùwà. Ìfẹ́ Ìfẹ́ kọjá òfin. Ìfẹ́ àìṣètàn ló yẹ ká ní ìfẹ́ agídí ọ̀dà. Ló yẹ ká ní ìfẹ́ agídí ọ̀dà. Ká má ro ohun tó ti ṣẹlẹ̀ fi hùwà. Ìfẹ́ Ìfẹ́ kọjá òfin. Rí nílé ayé. Tàbá ní kádìjú kẹ́ni burúkú kọjá, ẹni rẹ̀ á tẹ̀lé. Tàbá ro dúdú fún a ó họra dé gógó. Ẹ jẹ́ ká mú sùúrù o, ìfẹ́ agídí ò dáa. Sùúrù la fi ń ṣọkọ obìnrin nílé ayé. Tábà ní kádìjú kẹ́ni burúkú kọjá, ẹni rẹ̀ á tẹ̀lé. Tábà ro dúdú fún a ó họra dé gungun. Ẹ jẹ́ ká mú sùúrù o, ìfẹ́ agídí ò dáa. Ìfẹ́ ká má ro ohun tó ṣẹlẹ̀ fi wà. Olùrántí ṣùgbọ́n. Ìfẹ́ àìṣètàn ló yẹ ká ní ìfẹ́ agídí ọ̀dà. Rẹ́mẹ́dì kí ló wí? Ìfẹ́ làkọjá òfin. Ká fi sùúrù ṣọ́.
Mr. Abayomi, I put it to you pé ìwọ ló pa Mr. Bamileke Johnson.
Ah, irú allegation wọ́n ni, for God's sake? Ah, irú allegation wọ́n ni, for God's sake? Torí Ọlọ́run ẹ ní ìdílé iná, báwo lọ́lọ́pàá yìí máa sọ fún pé mi ló pa ẹ̀ nígbà tí ẹ ò rí nǹkan kan lọ, ẹ rẹ jẹ́ lọ́wọ́ mi, mi ò dìbọn mú rí, mi ò pààyàn rí, mi ò mọ bó ṣe má dà báyìí máa sọ pé mi ni mo pààyàn? Kí ló dé? Ta ló rògùn mi? Ta ni mo ṣe? Mi ò, èmi kàn mi ì mọ ẹni yẹn, kò dẹ̀ ṣe mí tẹ́lẹ̀ pé máa pa. Ẹ wo, ẹ mi fẹ́ bínú sí yín, ẹ má lè jẹ́ kí Ọlọ́run bínú sí yín látara mi. Ìdí àtìtúmọ̀ rẹ o, ẹ rí tèmi mọ́sẹ̀ látànà sí láì mọ́wọ́ láì mẹsẹ̀. Mo dẹ̀ ń sọ fún yín pé mi ò mọ ẹni tẹ́ ẹ dárúkọ yìí talkless pé mo máa wá pa mi ìmọ̀ tẹ́ ẹ náà fi pa, bóyá bọ̀n, bóyá dà, bóyá wọ́n ti sọ mi, I don't know. Ṣé nǹkan tí mi ò mú dẹ̀ ń jìyà ẹ̀? Ẹ má jẹ́ kán rope mi lọ́dọ̀ yẹn, help me. Ẹ ṣe investigation yìí kó clear àfi tẹ́ bá ní proof tẹ́ lè sọ fún ká èmi ni mo pa.
Thank you. I have no problem.
Ẹ̀yin ní proof, inú mi á dùn, ẹ jẹ́ kí n rí ngbà yẹn àyẹn kí wọ́n lè máa fi mọ kí ló ń ṣẹlẹ̀.
Okay. Where is it? Sórí fídíò tó ń wò lórí fóònù yìí, gbogbo copies ẹ̀ ló ti wà lọ́wọ́ gbogbo àwọn ọ̀gá mi. So o ní anything láti prove.
Alright, Tẹ́ ń sọ lóòótọ́ sọ pé nǹkan bá rí ni, ṣùgbọ́n before God and man, níwájú Ọlọ́run àti yàn, mo ṣe irú nǹkan báyìí. Wọ́n tí mo rí pé ojú ara mi ni mo rí. Yes, ara mi ni mo rí. Bọ́ ẹ mọ̀ pé kọ̀ǹpútà èjì láwa yìí tó máa ń gbórí ẹnìkan sẹ́nìkan. Ah, this is total setup. Mi ò mọ tí mo ṣe, mi mọ tí mo ṣe. Àwọn ẹ̀kọ́ náà fẹ́ set me up. Ẹ jọ, ẹ jẹ́ kí lọ́ọ̀yà mi come in at this point in time, at this junction. Ẹ jẹ́ kí lọ́ọ̀yà mi come in, ẹ jọ, torí Ọlọ́run. So ìyẹn nìkan tó wá kọ́, ẹ̀yin náà ẹ má dáwọ́ investigation yìí dúró. Ẹ jọ, ẹ bá mi find out ta ni mo ṣe tó ṣe eré fún mi, tó set me up. This is total implication. Nígbà tí àwọn fẹ́ implicate, this is total implication. Ẹ jọ, ẹ jẹ́ kí n lọ́ọ̀yà mi. Ẹ jọ, ẹ kàn aláwọ̀ mi kí lọ́ọ̀yà mi come in at this junction.
Ada, ala, ada, ala, ada, mo ń jẹ́ ọ̀rọ̀.
Ṣe mọ̀ pé ṣe lẹ́wà gba bẹ́ẹ̀ mi, kì í ṣe pé wọ́n ti close case ìtọ́rọ̀ dẹ̀ dé sí i. Ṣé o mọ̀ pé èmi fún ara mi àtàwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá mọ̀ pé evidence wà pé èmi ni mo pa máa yẹn? Ṣùgbọ́n fact story mi ni pé tí o bá ti sí ẹni tí ó lè sọ pé òun lòun ní kinní yẹn lọ́wọ́, mo lè jẹ́ lọ látọ̀dọ̀ ọlọ́pàá. Now, mo fún ẹ ní instructions sí, mo fẹ́ kó gbé gbèsè guy tó record èmi yẹn, tó record yẹn, mi fẹ́ rí láyé mọ́. Fa kó ìfọ̀ gbogbo ẹbí ẹ̀ mi mẹ́t ẹ pa anybody, ẹ destroy anything. Ṣé tí mo sọ yẹ ṣá? Ṣé o mọ̀ pé ọlọ́pàá wọ́n jágun, wọn máa fi mí jẹun ni. Mo dẹ̀ ti jájú, mo ti wise ju ká ọlọ́pàá kọ́kọ́ máa fi mí jẹun lọ. Iṣẹ́ tí mo fẹ́ kó ṣe fún mi sí nìyẹn. Ṣé ó yẹ ẹni tí mo sọ?
Ó yé mi, ọlá. Ẹ fún mi ní ọ̀dà pé kí n rí bọ̀bọ̀ wéèrè tó record kìíní ẹ̀, evidence ẹ̀ wà lọ́wọ́ ẹ̀, even though anybody tó bá wà behind ẹ̀, kí n rí pé mo mẹ́sì wọn. Aláì, ó ti sí. Bẹ́ẹ̀ sọ yóò ṣe máa jẹ́ àbá. Trust me now. Trust me, ẹ fọkàn balẹ̀.
Ọkọ kì í. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Dáa fún ẹ. Ah, bí tí bá ti fẹ́ rí tí kóòtù ṣe fẹ́ rí evidence ọwọ́ ẹ̀ sìn, mo fẹ́ rí. Ẹ fẹ́ rán aláyé lẹ́wọ̀n, ẹ rán ọtí, ó lọ ẹ̀wọ̀n tí lájà. Báwo ni ojú ṣe ṣe ẹ́? Ah! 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 Tíbà! Tíbà! Ah! Tíbà!
Ohun tí ojú mi rí nìyẹn o. Kò wá sí bí mo ṣe lè mọ́ sọ tó, kò wá sí bí mo ṣe lè mọ́ ṣe tó. Bàbá ẹ̀ kò kí ń gbọ́ ọ̀rọ̀ ẹyọ kan. Kò sí bí mo ṣe lè try. At a point gan pé torí kó lè bá gbọ́ tèmi, màmá wa wo àwọn èèyàn tó súnmọ́, àwọn èèyàn tí wọ́n súnmọ́, àwọn bíi ẹbí, àwọn bíi mọ̀lẹ́bí, àwọn tó jọ ń ṣiṣẹ́. Màá máa wò ó pé bóyá tí n bá lọ go through àwọn yẹn, tí n bá máa fi bá sọ, táwọn yẹn náà bá máa fi sọ, á gbọ́ sí wọn lẹ́nu. Mo wá rí wípé gbẹ́rẹ́ tí wọ́n sọ, gbẹ́rẹ́ má gbọ́n kankan ni. Kì í gbọ́, kì í gbà. Kì í ṣèmi nìkan ló máa ń ṣe fún. There is nothing you tell him tó jẹ́ pé bóyá o máa listen to anybody. He doesn't listen. Nǹkan tó bá wù ẹ́ kò fi sọ, bó bá ṣe wù ẹ́ kò ṣe sọ, o kàn sọ dànù ní. Bàbá ẹ̀ ó lágídí burúkú. Tèmi ṣe mi, tinú mi ni màá ṣe. Nǹkan tí bàbá ẹ̀ ṣe nìyẹn. Bàbá ẹ̀ kì í gbọ́.
Bọ̀ mọ́mì, nígbà tí gbogbo wàhálà yẹn wá ń ṣẹlẹ̀, kí ló dé tí ẹ fi pàkíyèsí wọn sí, kẹ́ ẹ sí wọn ní gbẹ́rẹ́ pàkọ́ bóyá wọn ò bá gbọ́?
Àkíyèsí, gbẹ́rẹ́ pàkọ́. Mo sin ní gbẹ́rẹ́, mo tún pè sí. Mo pè kọjá àkíyèsí sí.
Ìwọ ọmọ orò òtúdi orò. O ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé. Ada.
Bàbá.
Ìjà káàkiri, kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ṣe?
Ìyá dùn mí nínú, ìyá dùn mí nínú. Jọ kí ni o fẹ́ porúkọ rẹ̀ dààmú mi lọ́wọ́? Kó kì fẹ́ kí ìwọ kì í tẹ̀ fẹ́ dùn yàn nínú. Ṣé o mọ̀ pé gbogbo ohun ìṣe pàpà ó nítumọ̀ ni? Ṣé o rí kí èèyàn máa discourage yẹn, o mọ̀ pé kò dáa. Gbogbo ní bá ti ń ṣe, ó yẹ kó máa encourage mi ni. Èmi mọ̀ tó ìtumọ̀ yẹn mọ̀ tó rẹ̀ ṣe. Ṣé o bá ń ṣe ẹ̀nẹ̀sìn, o mọ̀ pé nílé ayé a gbọ́dọ̀ mú gbogbo wọn pèlè corruption ká parẹ́. Àwọn pé àpá ṣe ń ṣe ìwà burúkú yìí, ẹnìkan lè máa wò wá o, ẹnìkan lè máa wò, àti pé pàápàá ìjọba gan pàápàá ó lè consider èmi náà pé ẹni ṣe eré lè kí mo rẹ̀ dúró pé yes, ó ṣojú mi, kí mo tún present rẹ̀ ọ̀ kí kò lè tirẹ̀ ṣẹlẹ̀.
Dáàdì dùn mí nínú. Tó bá délẹ̀ tán, tèmi pẹ̀lú ẹ̀ náà ló máa dà. Jọ torí Ọlọ́run ṣàánú mi. Ayé ti gbẹ́gẹ́, tó bá délẹ̀ tó ń padà bọ̀ sórí wa ni. Jọ torí Ọlọ́run, kí ló dé tí màmá bá ẹ sọ̀rọ̀ tó kì í gbọ́ràn sí mi lẹ́nu? Dáàdì dùn mí nínú, ṣàánú mi, gbọ́ràn sí mi lẹ́nu. Tí ẹ gbọ́ tèmi, jọ torí Ọlọ́run, má mú lọ. Jọ torí Ọlọ́run.
Létí lẹ́ ń tọ́ lọ́hùn èyí ṣe pé bóyá àmọ̀ràn rẹ kò ń wọ mi létí, àbọ̀tí àmọ̀ràn rẹ lè gbà mí èyí ń wúlò. N kò lè gbà wọlé wò bí nígbà dé dúró yìí, ṣé èmi rọkọ, ìwọ rẹ ìyàwó, ọkọ ń ro lórí aya, iye mi sọ yìí ń ra ṣẹ. O ti gbọ́ ìmọ̀ bí àṣẹgẹ máa mú lọ police station, máa la announce rẹ̀, kán fà gbogbo wọn rí, kán pa àwọn dànù. Bíjọba bá fún mi ní nǹkan dédé, mo bá dẹ̀ pé mo ṣe thank you náà ni ó tẹ́ mi lọ́rùn, ìmọ̀ sọ yìí èsì ń máa yẹ.
Tó bá délẹ̀, tèmi àti ẹ̀ náà ló máa. Dáàdì dùn mí nínú. Dáàdì.
Sórí ìdí tèmi fi pè é jókòó lálẹ́ kò ju wípé mo fẹ́ sọ̀rọ̀ ara ẹ̀ fún ẹ lọ. Bóyá kó o la etí ẹ lẹ̀ dáadáa kó o gbọ́ mi o. Ta ló bí ẹ? Ṣé mo lè rí lọ́rùn ẹ̀ kí n pa fún ọ? Ṣé mo lè rí ọ̀nà ọkú kìíní kó gbàgbẹ́? Ṣé mo lè rí ọ̀nà kìíní kó gbàgbó? That is the more reason why you have to listen. Sórí táwọn obìnrin tá bá ti nífẹ̀ẹ́ àwọn ọkùnrin, a máa ń jẹ́rìí wọn ju ara wa lọ. Bẹ́ẹ̀ ni, tó bá kúnlẹ̀, tó bá gbàdúrà fọkùnrin tó nífẹ̀ẹ́, wàá rí pé àdúrà tí wàá máa gbà fún gan á máa ju tara ẹ lọ, nítorí pé bọ́lọ́run ṣe dá obìnrin nìyẹn. Tá a bá ti fẹ́ wọn tán báyìí, a máa ń fẹ́ wọn gbọ́ pẹ̀lú gbogbo làágbòṣe, pẹ̀lú gbogbo làálàá, pẹ̀lú gbogbo mistakes wọn, gbogbo ìgbésí ayé wọn, bá ṣe máa ń fẹ́ wọn nìyẹn. But men are not the same thing. Wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Kò sígbà tọkùnrin sùn tí ò mọ ohun tó ń ṣe. Ọkọ tó fẹ́ fẹ́ yìí, ensure that o mọrú ẹ̀dá tó jẹ́. Try láti mọ̀ wípé n tó bá fẹ́ abẹ́ fẹ́, nǹkan tó bá gbé abẹ́ gbé. Ẹjọ́ máa gbára yín níyànjú. You don't see, sometimes they try láti máa test ẹ in your emotions. Probably you are sick, something that sometimes when you don't need some things, you just tell me you need it. Ìgbà míì wà tẹjọ máa fẹ́ jáde tó dẹ̀ mọ̀ pé wà important, wà á kàn pé ní ọkọ mi, ìrìn àjò yìí ẹ̀mí mi ní ká má rìn. Ibẹ̀ ló ti máa mọ ẹni tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ máa convince ẹ̀. So try to make sure that you are able to convince your man. Tó o bá lè convince ẹ̀, ìyá ńlá ni fóbìnrin o.
Mo tiẹ̀ trust onítèmi. Bó ṣe wà yẹn, kò sí nǹkan tí mo bá sọ tí kò kí ń gbọ́. Even lórí business ẹ̀, tí mi ìbá tí gbà lámọ̀ràn, kò ní ṣe o. Ó trust mi débi pé kò sí anything tó bá fẹ́ ṣe, á kọ́kọ́ fi lọ̀ mí kó tó bẹ̀rẹ̀. So mọ́mì, mo really trust ẹ̀ gan. Believe me, mọ́mì.
Tó dá ẹ lójú.
Kò sọ̀rọ̀
Rán ọmọ mi, rán ìríjú mi,
Ṣé wọn kò wá sí wedding mi? Gbo ok.
rán.
Ṣé wọn kò pẹ́ kó tó dé wedding? Ṣọlá kún mi, má wọrí, gbogbo yín ni màá bá jà. Adékúnlé tẹ papọ̀. Yeah.
Baby.
Okay. Báwo dẹ̀?
Kúlẹ̀.
Pé mo sọ fún ẹ, ẹ máa wà natural, ẹ wà natural, wà dúró ilé ìwé ewu wọn ló ń jábọ̀ yìí.
Ó ṣẹ̀ṣẹ̀ yọ gbogbo stress mi látàárọ̀. Ṣé ò bínú pé mo pẹ́?
Mo bínú kò pẹ́ o, mo bínú. A ṣẹ̀ṣẹ̀ wedding ni now. Mi rò pé time wà fún ẹ láti máa sáré káàkiri bó ṣe ń sáré kiri. No.
Mo understand, but ibi tí mo sọ fún yín pé mo fẹ́ lọ yẹn, òun ni mo lọ. So bí mo ṣe ṣe tán, mo wá ní kí n fi ẹsẹ̀ kan kí n fi yọ̀dọ̀ mọ́mì. So ọ̀dọ̀ mọ́mì ni mo ti pẹ́.
Ọ̀dọ̀ mọ́ mi. Ọ̀dọ̀ mọ́ sí ẹ̀ tó sọ yẹn sì ló jẹ́ kí n rántí nǹkan kan. You know what? Ṣorí àti ṣe wedding tó báyìí. And tí a ò bá fẹ́ ní problem ní no marriage wa yìí, àwọn kankan wà tí a máa ní láti ṣe. Pàápàá jùlọ Láàárín àwa àti àwọn òbí wa. Sórí tí mọ́mì tó sọ yẹn sìn, màá fẹ́ kí o má lọ yọjú sí wọn. Má dẹ̀ jẹ́ kán wá bí. Àwa bí wa náà.
Bíbí ní sùúrù, ṣé o mọ nǹkan tó ń sọ ṣá?
Mo mọ̀ náà.
A ṣẹ̀ṣẹ̀ ṣe wedding. Kí ìyá mi má dọ̀dọ̀ wa mọ́. Tó dẹ̀ máa dúró ìyàtọ̀ jẹ lórí mi.
Àmọ́ sọ fún ẹ pé ìyá tèmi ò jìyà lórí mi. Àbí mo sọ fún ẹ pé bàbá mi ò sáré kiri lórí mi? Àní mò ń sọ fún ẹ pé tá a bá fẹ́ enjoy marriage wa, àti ìyá ẹ àtàwọn òbí ẹ àti tèmi náà kàn ìdúró for now. Mi wo bí for now ni ó pẹ́ jù bí ọdún kan.
Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Ṣó as in.
Sórí ẹ pé èmi ló ń sọ fún báyìí, ló ń ṣe báyìí, sórí mi ẹ pé ṣá, ṣé sórí mi ẹ pé ṣá, mo ya wèrè àbí mi mọ tí mo sọ, mo rí ẹ dàrú ni, mo sick àbí? Why what? Ó ṣe fi miss ó kúkú jẹ́ why me o. I'm sorry. Má bínú pé mo gba etí ẹ ní bí ọ̀sẹ̀ kan tá a ṣe wedding tán tí o sì ẹ̀ tí ì pẹ́ rárá, ìwọ ló fà ó. Pàdé wọn máa sọ fún ọkọ tí ó gbé ẹ sílé tó náwó tó yẹn lórí ẹ lè ṣe báyìí sí mi, kí ló lè fà ọ̀rọ̀ tí mò ń sọ tí tó yẹn náà? Àwọn náà ṣerú ẹ̀ fún mi rí tèmi náà bá gbá ẹ létí rí àbí kí n wà báyìí sí ẹ.
Ká mú sùúrù o, ìfẹ́ agídí ò dáa. Ìfẹ́ ká má ro ohun tó ṣẹlẹ̀ fi hùwà. Olùrántí ṣùgbọ́n. Ìfẹ́ àìṣẹ̀tàn ló yẹ ká ní. Ìfẹ́ agídí ò dáa. Rẹ́mẹ́dì kí ló wí?
Kò jọ rárá, kò jọ rárá. Kí ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa wá ṣe. Ẹ ṣé mo kà nígbà tó ti jẹ́ pé ọmọ pé ẹ̀yin ni mo kówó fún.
Ẹ rọra sà.
Tó lẹ̀ pé ẹ̀yin ni mo kówó fún pàtẹ́lẹ̀ ti gbowó àbẹ̀ ọ̀pá fi kan bá ní ṣe. Àwọn àdọ́wọ́ yín bóyá jẹ́ nìyẹn, ó dọ́wọ́ yín. Ẹ pẹ̀lẹ́, ẹ ká sọ àdá fún yín. Kí lẹ fẹ́?
Ẹ sà, mo kọjá ń bìbà ẹ̀ lánàá. Mo rí pé wọ́n lẹ notice lánàá yẹn pé wọ́n ń wá ọmọ ọ̀dọ̀. Mo ní kí n wá bí fún lẹ́nìí.
Ẹ bẹ́ẹ̀ ni, à ń wá ọmọ ọ̀dọ̀, ṣùgbọ́n ṣé ẹni yẹn ṣáǹtì ló jẹ́ sí ni àbí àbúrò?
Rárá, èmi náà ni mo fẹ́ ṣe.
Irú yín kọ́ ni àwa, irú yín ò lè ṣe ọmọ ọ̀dọ̀ náà. Education rẹ̀ níwájú orí yín, education ni mo wò yìí.
Rárá, ẹ wo, tí n bá fọlẹ̀ fún yín, tí n bá dáná fún yín, ẹ má ṣì mí mọ̀. Ẹ má yẹ kí gbogbo yẹn tàn yín. Ah, iṣẹ́ àmútọ̀run wa ni mo mọ̀ ṣe, mo mọ̀ ṣe léṣe dáadáa ni. Ẹ ṣáà jẹ́, ẹ jọ, ẹ ṣáà jọ, ẹ jẹ́ kí n tiẹ̀ rí iṣẹ́ ṣe ń bìbà, ẹ jọ nítorí Ọlọ́run.
Ọ̀dà ẹ̀yìn CV yín kan, CV yín ṣe ok, CV náà pé kò ṣe CV.
Sá. Bẹ́ẹ̀ni, ẹ CV ló ń pè bọ́, àmọ́ kí lẹ̀yin fẹ́ fi.
Èmi ló kàn ní CV. Ẹ ṣe mú yẹn lọ sí ọ̀dọ̀ federal government, wọ́n dẹ̀ fi ń sí iṣẹ́ ìjọba.
Ìwé jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ CV náà, ọ̀rọ̀ tó wà ní ẹ ṣáà jọ, kí n tiẹ̀ kọ̀ rí iṣẹ́ ń bìbà, ẹ jọ nítorí Ọlọ́run, mo ní ìdí ẹ̀ ni.
Ọ̀dà ẹ̀yìn tó bá rí bẹ́ẹ̀, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ tọ́n, ẹ yí fẹ́, ẹ yí ẹ roll.
Ṣé lórí iṣẹ́?
Come on roll, èmi mo wà ní ṣáàjì. Come on roll, come on roll, ẹ tọ́n, ẹ turn back.
Ṣé nídìí yẹn fún nǹkan tá a fẹ́ ṣe ni?
Ẹ tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní kí n ṣe invigilator everything, ó ti yé, because ẹni tó máa ṣọmọdọ̀ yẹn gbọ́dọ̀ máa rìn lọ láàárín compound kó máa di wápè wápè wápè.
Ṣé mo ṣáà pass?
Ẹ pass gidi. Ẹ wá, ẹ wá, ẹ kò ṣe bẹ́ẹ̀ máa ti wọlé bẹ́ẹ̀ yẹn. Wàhálà máa jẹjẹ pàdé.
Ẹ wò, tó bá jẹ́ yẹn kò sí problem. Ṣé bí mo ṣe ń wojú yìí, mo ti like.
Orúkọ?
Sá.
Orúkọ yín?
Làbákẹ́ ni sá.
Làbákẹ́, Làbákẹ́.
Bẹ́ẹ̀ni. Ṣé ká
Ẹ má ti wọlé. Ẹ wọ́n ti ṣẹlẹ̀. Tó bá di Monday, ẹ padà wá ní máa ti yanjú everything.
Monday?
Ọjọ́ mélòó ni Monday? Ọjọ́ 4. Ẹ padà wá ní máa ti yanjú everything.
Ẹ ṣe gan.
Máa ti settle everything. Ọ̀gá mi lórí kòkó kò máa fẹ́ gbà.
Kí n kò wá resume Monday.
Ẹ máa rí sí mi Nigeria Limited, kí ni fẹ́ ṣẹlẹ̀?
Ẹ ṣe.
Ẹ má wọ̀
Tòmí nínú ògbé kọ́ mi. Tòmí nínú, mo máa padà pa àwọn òbí ẹ̀ ń gbé ni o. Ọlọ́run. Hello. Hello. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹni tó ní fóònù ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé fóònù fún. Ah, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ kàn bẹ́ẹ̀ mi gbé fóònù fún ẹni tó ní fóònù yìí. Ẹlẹ́ran lẹ́yìn. Oh, wọ́n wá rẹran lọ́wọ́ yín, right? Wọ́n wá gbàgbé fóònù sílẹ̀. Okay. Okay. No, kò sí problem. Ẹ jọ̀ọ́, tó bá ti dé, ẹ sọ fún wọn pé àbúrò wọn pè. Ẹ ṣe. Ha! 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 Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, mi dẹ̀ bá dá májẹ̀mú pé máa lóko èèyàn lọ́rùn. Ṣé bí dùn mí nínú ṣe máa lọ ni? Ṣé bó ṣe fẹ́ kú rèé? Kò sí wàhálà, no problem. Pé máa pààyàn mi àti òjò sọ́bẹ̀.
Ìfẹ́ làkọjá òfin. Ìfẹ́ àìṣètàn ló yẹ ká ní. Ìfẹ́ àgídí ọ̀dà. Ìfẹ́ làkọjá òfin. Ìfẹ́ àìṣètàn ló yẹ ká ní.
Ọwọ́ rẹ̀ dìde ń tiẹ̀ dìde. Pẹ̀lẹ́. Where are you coming from?
Mo lọ sọ́jà ni, mo lọ rẹran.
Ó lọ sọ́jà. Ó lọ rẹ̀ ẹran.
Bẹ́ẹ̀ni.
Òótọ́ tiẹ̀ ni kò tiẹ̀ sí nǹkan kan lé. Ebi àti ẹ̀ ti máa pa everybody. Ìwọ gan tó ń bọ̀ látọjà gan, mo mọ̀ kó o tí ì fi nǹkan kan kẹnu. Kábọ̀ torí èmi tí mo wà lé. Kò lè sí nǹkan kan nù store, àbí? That makes sense bẹ́ẹ̀. Pamílẹ́kún.
Ah, baby.
Oh, I'm sorry. Oríwó ìgbàgbé orúkọ ìyàwó mi ṣèṣe. Pamílẹ́rìn, àbí? Okay. Okay. Fóònù ẹ̀, ọwọ́ ta ló wà?
Mo gbàgbé fóònù mi sí ọ̀dọ̀ ẹlẹ́ran. Wá lọ mú.
Pamí ní gbé. Àbí dùn mí nínú àbí? Ohun ẹ̀ tún ti ń lọ. O ò mọ ibi tó gbàgbé. Mo ìbéèrè tí mò ń bí ẹ ò tí ì dáhùn. Wo bí, wo bí, wo bí, wo bí, ìwọ mú fóònù ẹ, o mú fún máníjà hòtẹ́ẹ̀, o wá wà nù room. Máníjà hòtẹ́ẹ̀ wá sọ fún ẹ. Gbẹgbọ́, máníjà hòtẹ́ẹ̀ wá sọ fún èmi pé òun ni ẹlẹ́ran, àbí? Sọ room tó wà fún mi, ó tán. Room wo ni wọ́n ti ṣe fún ẹ, ó tán. Kò sí wàhálà. Mo ní room wo ni wọ́n ti ṣe fún ẹ, room wo? Kò sí wàhálà. Kékeré lílé ìbáyìí kọ́ ni mo tiẹ̀ ṣe fẹ́ bá ẹ wí. Bọ́ bàtà ẹ, bọ́ aṣọ ẹ, bọ́ra ẹ sí òò, ohun tó lọ ṣe yẹn gangan mo fẹ́ rí. Bọ́ gbogbo wèrè tó wọ̀ sọ́rùn yìí, ọ̀dà wú ẹ bọ́, mo gbọ́dọ̀ bẹ ní òhùn bíi máa dáta sí ẹ lórí mi. Wọ́n gbogbo eléyìí tí mo fẹ́ láti ṣe yẹn kò ju ìṣẹ́jú 5 lọ, máa dáta lu ẹ lórí.
Ìríjú mi.
Ìbànújẹ́ ló jẹ́ láti ṣìyàn láyé.
Wọlé ayé mi.
Rò ó, ìríjú mi. Ohun àgbà jókòó torí. Bọ́mọ bá kunlé alájà kò lè rí ẹyẹ. Rò ó, kò gbọ́ mi gbọ́ tèmi ọmọ mi. Rò ó, rò ó,
Mo fẹ́ kọ́yàn ní nǹkan kan.
ìyá rẹ ni mo jẹ́ rò ó.
Ìyá ti jí.
Ta ni ìyá ẹ?
Mo mí ìyàwó yín.
Kí ló ṣẹlẹ̀?
Ó dẹ ní sùúrù ẹ tí mọ nǹkan tí mo fẹ́ sọ ẹ̀ ń change face yín. Èmi àti yín ò ṣáà jà lánàá nígbà tẹ́ wọlé. Ẹ máa ní sùúrù díẹ̀díẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ yín ti yé mi. Kí ni ìyá ìtúnṣe fún yín lánàá tẹ́ fi lù tó yín?
Kí ló kàn pẹ̀lú ẹ?
Kí ni tèmi? Ọ̀rọ̀ ìyàwó yín ni mò ń sọ.
Ẹ máa ń ní problem ẹ̀yin èèyàn gan o. I think it's a straight question. What is your problem with that? Answer it.
Bọ̀dá, òótọ́ ló jẹ́ pé a kì í gba ìwọ̀sí. Ṣùgbọ́n àwọn olóyìnbó sọ pé too much of everything is bad. Ẹ lè fi nǹkan tó wrong correct tó wrong tó ń ṣe. Ẹ ní ní point o. And that's the truth. Ó lè bitter. Anyway, èmi kàn ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń na ọmọbìnrin ó ti pọ̀ jù. Mo kàn ní kí n advice ni.
Okay, listen. Tẹnitẹni tẹ̀kísà ń tàtàn lóòótọ́. Ìyàwó mi là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Bó ṣe jọ́mọ ìyá mi tó, ohun tó máa ṣe fún mi kọ́ ló máa ṣe fún mi o. Ọ̀tọ̀ọ̀tọ̀ láyé yín. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ní mò ń bá ẹ sọ tó ló gbọ́ tiẹ̀. Ṣé ọ̀pọ̀ ò fẹ́ serious rárá? Abẹ́ẹ̀kọ́, wo bí lọ settle down. Lọ wá obìnrin kan tó máa sọ pé yes, òun ló fẹ́ fẹ́. Tó bá ti ready láti ṣe yẹn, èmi ò ní problem pẹ̀lú ẹ̀. Anything tó bá máa cost mi láti jẹ́ kó marry ní òun ṣe problem pẹ̀lú tèmi. Ìyàwó mi, màá lù ú kó jẹ́ ta gbangba gan ni mo lè ní kó bọ́ṣọ, màá lù ú bàjẹ́. Ohun tí Dúpẹ́ fojú mi rí òun ló ń lọ yìí, ibẹ̀ ni mo bára mi dé yìí. Mi ò ní ever allow obìnrin kankan láti control ayé mi mọ́. Kékeré ni gbogbo eléyìí tó ń rí, ṣe bí kò padà bọ̀ tí ò bá jọ̀gá tó pè mí, àbí bẹ́ẹ̀ kọ́, kò sí wàhálà.
Mo ti gbọ́ ẹ bọ̀dá, owó tí mo bá yín sọ̀rọ̀ lánàá 5,000.
Ìjọ mọ̀ kí mo lè fún ẹ ní ₦500,000 tó bá gbọ́ nǹkan tí mo sọ. Bó tiẹ̀ jẹ́ pé owó yẹn náà a máa ná lórí wedding ni o, kì í ṣe pé máa fún ẹ pé kó máa kó lọ o.
Ìfẹ́ àìṣẹ̀tàn ló yẹ ká ní ìfẹ́ àgídí ọ̀dà. Ká má ro ohun tó ti ṣẹlẹ̀ fi hùwà. Ìfẹ́. Ìfẹ́ kọjá òfin. Ìfẹ́ àìṣẹ̀tàn ló yẹ ká ní ìfẹ́ àgídí ọ̀dà. Sùúrù la fi ń ṣọkọ obìnrin nílé ayé.
Láíláí láíláí, ẹ̀ẹ́dẹ̀ lọ wọlé ṣe mo ti ń kẹ́ wọlé, mo lẹ̀ sí géètì níta sí géètì ẹ̀ẹ́dẹ̀ lọ ẹ̀fẹ́ wá wọlé.
Eléyìí máa ṣe ó máa fọ́ ní ìsinmi kẹ.
Lọ́nà wo?
Ṣé nígbà tó ṣí gate fún mi kí n jókòó sẹ́nu gate ni?
Kò sẹ́ni géètì, ṣé mo ti ní kẹ́ wọlé ni? Mo ti ní sí géètì fún yín lọ́wọ́, ẹ̀ẹ́dẹ̀ ṣe sáré bọ̀, ẹ̀fẹ́ sáré wá, ẹ̀fẹ́ sáré wá rọ́ wọlé, ẹ̀fẹ́ rọ́ wọlé, wọ́n yín rọ́ wọlé nìyẹn.
Ṣé bẹ́ẹ̀ ni tí mo fẹ́ béèrè nínú ilé ni máa lọ béèrè? Kí ló mean?
Búlẹ̀ lọ, ọ̀gá tèmi, ọkùnrin abobìnrin.
Ọ̀gá ẹ̀ ni mo béèrè. Yes. Òun bí mi léèrè.
Ẹ wá wọlé, ẹ wá wọlé, ṣé bẹ́ẹ̀ fẹ́ wá ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni, ẹ wá wọ̀.
O mọ òmìnirí tó gbà ẹ̀ síbi ni. Kí ni problem ẹ̀ náà?
Kódà kó jẹ́ màdàmú lẹ fẹ́ rí ẹ̀ lè rí wọn.
Màdàmú yẹn gangan ni mo fẹ́ rí. Kò lè sí nǹkan tó máa ṣe àápù sí i à.
Láéláé láéláé.
Ṣó ti gbọ́?
Ẹni tó ń kẹfẹ́ rí kẹfẹ́ rí ọ̀gá, kẹfẹ́ rí ọ̀gá, kẹfẹ́ rí bàbá ọ̀gá, kẹfẹ́ ẹni bọ̀ kẹfẹ́ rí. Èmi wà lẹ́nu ẹ lọ. Òkè ta ló wà mẹ́jà rí?
Yẹn gangan ló ń wọrí.
Irú wo ni yẹn?
Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn?
Àwọn dé ní wọ́n lè ṣe ní yẹn, àwọn adé wọn náà fẹ́ wọlé, wọ́n fẹ́ wọlé, wọ́n fẹ́ wá ṣe bọ́ ṣe máa ń ṣe.
Ilé máa kó máa fọ́ nìkẹ́.
Ọ̀rẹ́ mi,
Ìwọ náà látọjọ́ yìí, ó kúkú ní béèrè èèyàn. Kí ni?
má bínú.
Oh my God, I miss you so much. Mo lọ, àmì mo tiẹ̀ lọ náà níjẹta, mo pàdé Rántí. Mo wá ṣàjọ mo béèrè ẹ ló bá ní à gbé sọ bákan bákan ibì kan lòdì tún wà sí. Mo ní ìwẹ́ mo gbọ́ gba wedding ẹ̀, but I can't attend. Òun ló wá fún mi ládírẹ́sì bíbá pé kí n àmì. Ọ̀rẹ́ mi, bó lo ti rí ẹni àwọn tó gbé sẹ́nu géètì yìí? Ó kàn hara sí yẹn ni àmú wọlé, ó ṣí géètì fún mi, ó ní kí n má wọlé. I mean, kí ni ṣé mo náà ti ń ṣe yẹn?
Ọ̀rẹ́ mi, iṣẹ́ wọn náà ń ṣe. Bàbá tó ń sọ̀rọ̀ gan, wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ o. Even ìyá tó bí mi lọ́mọ tó ṣe mọ̀ pé bàbá mi ti kú, ìyá mi ò lè wá sínú ilé ọkọ mi o.
Kí ló dẹ̀ le tó yẹn kẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ah, a lot of gist ni mo ní fún ẹ.
I hope it's a good night.
Ọlọ́run, báwo wá ni?
Jeez, well, thank God.
Jẹ́ ká lọ sí Ìbàdàn.
Owó ẹ̀ kú jẹ́ ǹjọ́ náà.
Ọmọ mi, rò ó ìríjú mi. Ohun ìbànújẹ́ ló jẹ́ láti ṣìyàn láyé. Rò ó ìríjú mi. Ohun àgbà jókòó torí. Bọ́mọ bá gúnlé alájà kò lè rí ẹyẹ. Rò ó kò gbọ́ mi gbọ́ tèmi ọmọ mi.
Kí ìyá mi má dọ̀dọ̀ wa mọ́.
Rò ó,
Tó dẹ̀ máa dúró ìyà tán jẹ lórí mi.
Àmọ́ sọ fún ẹ pé ìyá tèmi ò jìyà lórí mi.
rò ó.
Àbí mo sọ fún ẹ pé bàbá mi ò sáré kiri lórí mi?
Ìyá rẹ ni mo jẹ́ rò ó.
Àní mò ń sọ fún ẹ pé tá a bá fẹ́ enjoy marriage wa, àti ìyá ẹ àtàwọn òbí ẹ àti tèmi náà kàn ìdúró for now.
Mi ò lè kó ẹṣin rò ó.
Mi wo bí for now ni ó pẹ́ jù bí ọdún kan.
Ìríjú
Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Ṣó as in.
rò ó.
Sórí ẹ̀ pé
Ìdùnnú mi, ọmọ mi,
ohun ẹ tún ti ń lọ, o ò mọ ibi tó gbàgbé.
rò ó.
Mo ìbéèrè tí mò ń bí ẹ ò tí ì dáhùn. Wo bí wo bí wo bí ìwọ mú fóònù ẹ, ó mú fún máníjà hòtẹ́ẹ̀, ó wá wà ní room. Máníjà hòtẹ́ẹ̀ wá sọ fún ẹ jẹjọ́.
Ìríjú
Máníjà hòtẹ́ẹ̀ wá sọ fún èmi pé òun ni ẹlẹ́ran, àbí? Sọ room tó wà fún mi, ó tán. Room wo ni wọ́n ti ṣe fún ẹ, ó tán. Kò sí wàhálà. Mo ní room wo ni wọ́n ti ṣe fún ẹ, room wo? Kò sí wàhálà. Kékeré nílé ìbáyìí kọ́ ni mo tẹ̀ ṣe fẹ́ bá ẹ wí.
ìríjú mi.
Bọ́ bàtà ẹ, bọ́ aṣọ ẹ, bọ́ rẹ sí òwò, ohun tó lọ ṣe yẹn gangan mo fẹ́ rí.
Ohun ìbànújẹ́ ló jẹ́ láti ṣìyàn láyé.
Bọ́ gbogbo wèrè tó wọ̀ sọ́rùn yìí, ọ̀dà wú ẹ bọ́, mo gbọ́dọ̀ bẹ ní òhùn bíi máa dáta sí ẹ lórí ni.
Rò ó,
Wọ́ gbogbo eléyìí tí mo fẹ́ láti ṣe yẹn kò ju ìṣẹ́jú 5 lọ, máa dáta lu ẹ lórí.
ìríjú mi. Ohun àgbà jókòó torí. Bọ́mọ bá gúnlé alájà kò lè rí ẹyẹ. Rò ó.
Ah, yé, ó ti ya wèrè wá, ó ṣí eré ló ya wèrè ni. Ah, kí ló fún náà? Tó bá ti bá ya wèrè ni. Bọ́yẹ̀ ìjà rẹ̀, ah, ya wèrè ni. Kí ló fún?
Ẹ ní sùúrù.
Ní sùúrù kí ni o fẹ́ pa mí ni? Kí ló fún? Fẹ́ pa mí sì ni. Àárín kí ní sùúrù.
Ẹ ṣá, ẹ ní sùúrù náà, mi ṣáà tí kọlù yín.
Ògùn àpàyà ẹni, ògùn àpàyà ẹni. Ah, máa wọ kọ́kọ́ ló ya wèrè ni. Kí ló fún? Ah, ó ti bá pàkì sí báyìí, ó ṣí eré ya wèrè.
Ẹ má bínú, mi ṣáà kọlù yín.
Má bínú ni kí ni? Fẹ́ pa mí ni. Kí ló fún? Ah, ó ṣe tó pọ̀ kọ́ mi ni ògùn àpàyà ẹni. Ṣé ibi lọ pàkì lójú ọ̀ya wèrè ni? Ah, kí ló fún?
Bọ́ ẹ uncle, ẹ understand pé ìyàwó ilé ẹnìkan yẹn lọ.
O kò pa mí àbí kò kọ́ mi lẹ́sẹ̀, kò pa mí kí ló pàkì sí? O lọ́kùnrin rárá, wọ́n gba ìjọ́sọ̀ níbí kó pàkì sí báyìí lọ fọ́kànnà. Ṣé orí ti jẹ́ òkú rárá ni? Òwúrọ̀ kò lè dùn fún ẹ náà. Mọ́tò rè wọ́n kọ́ ló ní, ó máa yá ni. Driver license ò ní, kò sí kankan tó ní. Bó ṣe rí ẹranko, animal, idiot, ọ̀dẹ̀. Owó bí mo ṣe wà yìí, mo lówó gan. Ọ̀kadà yìí fáwọn ìbọn fi ń ṣe, ó ti yá wèrè. Bó ṣe rí ẹranko.
Pity for your life.
Ẹ kí n sún ẹni.
Ọkọ mi ti pè mí. Ah, ooo, mo tún rògbò lọ́wọ́ ọkọ mi lénìí o. Ah, mo tún rògbò lọ́wọ́ ọkùnrin báyìí. Ah, àwọn náà wàhálà mo tún lọ ń fèsì nílé báyìí. Ah.
What is this? You don't know her. You don't know her. Okay. What is this? So you know your dad? Mm-mm. Yeah.
Jọ mí lójú àwọ̀ yìí. Díẹ̀, ṣé ẹ bínú pé mo pẹ́? Ẹ má bínú. Mo rí miss call yín. Ìgbà tí mo tún wá return call yín, ẹ pick call mi. Ẹ má bínú. Even ọlọ́kadà kan gan embarrass mi lénìí.
Ṣé òun ló fà á tó fi pẹ́ kó tó wọlé?
Ọkọ mi, má bínú. Mo há sínú hold up ni.
You see, problem tí máa ń ní pẹ̀lẹ́ èèyàn nìyẹn. I'm sorry. Ó yàtọ̀ sí pé kò dáhùn question tí àbí ẹ. Ṣé òun ló fà á tó fi pẹ́ kó tó wọlé? Mo lóò ló ṣe pẹ́ kó tó délé.
Daddy, bye.
Junior, please go to your room. Now, go to your room.
I want to stay with Auntie.
You want to stay with her?
Let's go.
Sùúrù la fi ń ṣọkọ obìnrin nílé ayé. Tàbá ní kádìjú kẹ́ni burúkú kọjá, ẹni rẹ̀ á tẹ̀lé.
Pásítọ̀, ó ti sú mi, ó ti sú mi, ìrònú látàárọ̀ dalẹ́.
Tàbá ro
Ẹ ìyà yìí ti pọ̀ jù, ẹ bá mi wá nǹkan ṣe sí i. Ìrònú ni ṣá, lúlù ni ṣá, ó ti sú mi. Pásítọ̀, mo wá wá rí yín, kò sí nǹkan méjì tí mo wá rí yín fún o. Bí kò ṣe pé mo fẹ́ kẹ́ ẹ tú èmi àti ẹ̀ka, mi ò ṣe mọ́. Mi ò ṣe mọ́ o, ó ti sú mi.
Sista Dùnmí nínú, kí ni mo gbọ́ tí ẹ sọ yìí?
Ẹ pé kẹ́ ẹ tú wa ká, torí pé ẹ̀yin lẹ so wá pọ̀, ẹ tú wa ká, mi ò ṣe mọ́.
Ṣé ẹ rántí ọ̀rọ̀ tí Bíbélì bá wa sọ? Bíbélì ní ohun tí a bá so pọ̀, kí ẹnikẹ́ni má ṣe tú wọn ká. Ṣé wàá rí i pé ọ̀rọ̀ náà ṣe bẹ́ẹ̀ yẹn? Ǹjẹ́ ẹ rántí ìlérí tí ẹ ṣe níwájú pẹpẹ wípé nígbà ẹ̀ẹ̀rùn, nígbà òjò, nígbà ìpọ́njú, nígbà rírí jẹ, nígbà àìrí jẹ, ẹ ò ní fira yín sílẹ̀? Ṣé rí tí ọ̀rọ̀ bá rí báyìí, a máa ń kún fún àdúrà ni. Kò sóhun tí àdúrà ò lè ṣe. Ẹ̀mí èṣù tí ó fẹ́ wọ ìdílé yín la máa fi orúkọ Jésù lé dànù. Tí ẹ bá lè ní ìgbàgbọ́ nínú Jésù Kristi, ẹ mọ̀ wípé kò sí ohun tí ò lè ṣe ṣe. Ẹ má jẹ́ kí a tú yín ká, àmọ́ àwa tún lè tú yín ká. Tí ẹ bá fẹ́ ká wá tú yín ká, ẹ mọ nǹkan tẹ́ máa ṣe. Ẹ mọ bí èrò ṣe pọ̀ tó lọ́jọ́ wedding yín, wípé ará Èkó, ará Ìbàdàn, ará Abẹ́òkúta, Amẹ́ríkà, London, gbogbo wọn ló péjọ síbẹ̀. Tí ẹ bá ti lè ṣe àgbékalẹ̀ gbogbo èèyàn wọ́n ṣe pọ̀ tó yẹn lọ́jọ́ wedding yẹn, tí ẹ bá ti lè pè wọ́n papọ̀, kí a wá dúró síwájú wọn, ká wá sọ pé ìgbéyàwó sista Dùnmínínú àti broda Bọ̀sún, a fẹ́ tú wọn ká. Ẹ̀yin náà mi kanlẹ̀, ẹ rí i pé kò ṣeé ṣe. Nídìí eléyìí, ẹ jẹ́ ká kún fún àdúrà. Kò sí ohun tí àdúrà ò lè ṣe. Èmi ní ìgbàgbọ́ nínú Jésù Kristi wípé ìdílé yín ó máa dìdílé aláyọ̀ láìpẹ́. Ẹ díjú kí a gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ọ̀gá, ibi báyìí lẹ ṣì jókòó sí ni. Mo rò bóyá ẹ múra tẹ́lẹ̀ ní ẹ fẹ́ jáde ni. Ẹ lọ ibì kankan mọ́ ni.
Mo sì máa lọ. Ó ṣe.
Ẹ sì máa lọ. Ojú yín tí mò ń wò yìí ó kọ́rẹ́ lọ́wọ́, ṣé kò sí?
Ah, tó ṣẹlẹ̀ sí mi.
Ibẹ̀ ló ti máa mọ ẹni tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ máa convince ẹ̀. So try to make sure that you are able to convince your man. Tó o bá lè convince ẹ̀, ìyà ńlá ni fóbìnrin o.
Mo ti ẹ̀ trust onítèmi. Bó ṣe wà yẹn, kò sí nǹkan tí mo bá sọ tí kò kí ń gbọ́. Even lórí business ẹ̀ tí mi ìbá tí gbà lámọ̀ràn, kò ní ṣe o. Ó trust mi débi pé kò sí anything tó bá fẹ́ ṣe, á kọ́kọ́ fi lọ̀ mí kó tó bẹ̀rẹ̀. So mọ́mì, mo really trust ẹ̀ gan. Believe me, mọ́mì.
Ẹ wo ọ̀gá, tẹ́ bá ní ta ọ̀rọ̀ mi dànù, èmi ò rí big deal náà nǹkan tẹ́ sọ kalẹ̀ yìí. Tí ọkùnrin níbi tí ayé lè dé nsìn tó bá nífẹ̀ẹ́ èèyàn, wọn ò ní sọ pé àwọn ń date èèyàn títí tí ó wá di stage kan, wọ́n wá gbé obìnrin yẹn, wọ́n wá gbé sílé. Ìfẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ wá títorí pé nǹkan kékeré kan ṣẹlẹ̀ wá rírọ́ o. Ó lè jẹ́ pé bóyá inú ṣì wọn bí táìmì àbí nǹkan kan, ẹ má rò lọ bẹ̀ o. Àwọn nífẹ̀ẹ́ yín o, bí mi ṣe máa ń rí wọn yẹn, wọ́n nífẹ̀ẹ́ yín. Ẹ mọ̀, àwọn àti eyín máa ń jà, ìyẹn normal. But kò wá pé wọ́n wá nífẹ̀ẹ́ yín rọ́. Ṣé rí àwọn kan wà tó jẹ́ pé position tẹ wà ẹ́, wọ́n fi wẹ́ẹ̀ tọrọ lọ́wọ́ Ọlọ́run. Ah, madam, ee kò mọ yìí ni. Ṣé rí àwọn kan tó bá ríru position tẹ wà ẹ́, tó bá jókòó síbẹ̀ lásán báyìí, inú wọn máa dùn ni. Ẹ bẹ́ ṣe ń wè mí, èmi náà ní nǹkan tó ń ṣe mí o.
À ń gbé problem tèmi náà, mò ń gbé kiri ni mi ò jẹ́ kí ìrònú yẹn pọ̀ jù fún mi. Ẹ má ronú rárá. Mo ń bá Ọlọ́run sọ. Ẹ̀yin ẹ ní problem. Ṣe gbọ́, ẹ gbé mind rẹ, kò sí problem ṣe. Ẹ wọlé lọ kẹlẹ múra yín tán kẹ wá máa lọ bí tẹ́ ń lọ.
O ṣé, mo kúkú appreciate Ọlọ́run á nífẹ̀ẹ́ ìwọ náà. O ṣé gan. Gbogbo ìgbà tí ìwọ náà bá dẹ̀ máa rí tó máa ní ibùjókòó ayọ̀, o ò ní fọ́kọ tó máa máa nù ẹ́.
Àní kò sí àwọn àtẹ̀yìn máa ń jà ní owó ó possible. But pé kò sí fi àbí ẹ̀ ń wò pé bí a problem, kò sí problem o. Day to day kìíní lásán nìyẹn, kò sí problem. Ẹ fọkàn láyín balẹ̀ kẹ́ lọ múra kẹ́ máa lọ bí tẹ́ ń lọ. Ṣe gbọ́.
Ìfẹ́ àìṣètò ló yẹ
Ẹ ṣe gan, ẹ wò á. Mo ti pẹ́ ń ta ń bẹ̀ yẹn gan, mi mọ̀ pé ẹ̀ ń jáde.
Mo sọ bẹ́ẹ̀ yẹn, mo rò pé.
Ah, mi ì rọ́kadà látẹ̀kùn bá ti dọ́jà gan látẹ̀kùn.
Mo rò pé orí mi ni.
Ní pẹ̀lẹ́, ẹ rọra, ẹ rọra. Uncle kan, ó mà lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín discuss. Ẹ mọ̀, bóyá tẹ́yin náà bá lè advice mi. Actually, ọ̀rẹ́ mi ni kíní yẹn ṣẹlẹ̀ sí o. Ọ̀rẹ́ mi yẹn, irú iṣẹ́ tèmi náà ń ṣe ló ń ṣe. Ó dẹ̀ ní ọ̀gá. Ṣe rí ọ̀gá ẹ̀ tó ń bá ṣiṣẹ́, ó like ọ̀gá ẹ̀. So bí ọ̀gá lẹni yẹn ṣe jẹ́ sí, ó dẹ̀ like ẹ̀. So ọ̀rọ̀ yẹn máa ń disturb ẹ̀, òun lè sùn, òun lè ṣe bó tó like uncle yẹn dé. So máa ń ṣe sọ́gá yẹn, but ọ̀gá yẹn ò understand. So ó wá sọ̀rọ̀ yẹn fún mi pé òun mọ bóun ṣe fẹ́ catch attention ọ̀gá òun yẹn, ó yé yín. So bó ṣe sọ fún mi lèmi náà mi mọ nǹkan tí mi náà lè sọ fún mi. Wá rí pé ẹ̀yin náà ẹ jẹ́ èèyàn kan tó yẹ pé ẹ mọ̀ ẹ wà exposed. So wọ́n mọ̀ pé advice ò lẹ́yìn lè fún mi pé báwo ni kò ṣe ṣe àárín yẹn.
Anyway, mo ní láti tàn yín jẹ and the fact tó rí mẹ́rin kò sí nǹkan tó bá pé èèyàn fẹ́ràn èèyàn, right? But gbogbo èèyàn tí èèyàn bá fẹ́ràn kan ló ń fẹ́ràn èèyàn padà. Yes, because àwọn kọ́kọ́ máa ń wà tó yẹ pé sórí àwọn marriage tẹ́rí tí wọ́n wà lẹ́nu yẹn, àwọn náà ti ń build bọ̀ tipẹ́tipẹ́tipẹ́. So ẹni ò lè torí interest tiẹ̀ kan kó kàn pé kàn lọ bà home ní home kan jẹ́, you understand? Ẹ lè kàn wò pé àtorí pé mo ní feelings fún yàn kan jẹ́ ń dalé èèyàn kan rú náà.
Yeah, ẹ understand me. Bí ọ̀gá ni ẹni tí mò ń sọ ìṣe jẹ́ sí quite alright, but kò block nǹkan kan, kò disturb nǹkan kan náà. Ẹ understand me.
Mo understand ẹ dáadáa, mo understand as in pé ẹni yẹn wá sílé wọn wá ṣọmọdọ̀, ó wá rí bọ̀bọ́ yẹn tó ga tó síngbọnlẹ̀ tó ti níyàwó tiẹ̀ tẹ́lẹ̀, so wá ní feelings fún pé kóun wá kúkú.
Ta lẹ ń sọ̀rọ̀ ẹ̀?
Mo èmi náà mo wo fíìmù kan ní ọ̀bọ director kan wà lábẹ́òkúta, Dáre Àgbéjò.
Ẹ understand.
Òun ló produce fíìmù yẹn.
Kò dálé wọn rú, ó yẹ yín. Ẹ understand. Ìfẹ́ ni mò ń sọ pé ó nífẹ̀ẹ́ uncle yẹn. So ó wá ń ẹ get nǹkan tí mò ń sọ.
Mo wo bí mo understand ẹ, but mi ní lè gbé ẹ dọ́jà gan mọ́, you understand? Mi ní lè gbé ẹ dọ́jà.
Kí ló dé?
No, mo rántí nǹkan kan sìn, so ó máa ṣe mí ní bíbọ̀ bóyá kí n.
Kí ló dé? Ṣé nítorí ọ̀rọ̀ tí mo sọ?
No.
Èmi kọ́ ni, ọ̀rẹ́ mi ni ọ̀rọ̀ yẹn bá wí.
Mo understand now, ọ̀rẹ́ ẹ ni.
Ọ̀rẹ́ mi ni, kò dẹ́ ṣe kó fẹ́ dalé anybody Ẹ mọ̀ pé.
Ẹ now bọ́dì rú.
Ojú ti yẹ àparò fi ríran ìfura lóògùn àgbà.
Ṣé the first ọjà ni lọ because mi lọ gbogbo bẹ́ẹ̀ mọ́.
Ikú ìpani lọmọ ọ̀dọ̀ jẹ́ ọ́, wọn ò ní kọ́ sọ́mà dúró.
Ẹ lọ bẹ̀yẹn. Ibi tẹ́ bá rí ẹ drop mi sí náà.
Ẹ jẹ́ ká ṣọ́ra, housemaid, house help, they are dangerous.
Àgbà bọ́lẹ̀ ní
They can do and
ilé onílé tó ti ń tò.
Ọ̀rẹ́ mi ni mo sọ pé ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ sí.
Mi ò bẹ́ wí mọ̀.
wọ́n lè pa ẹni, wọ́n lè pọkàn ẹni, wọ́n lè pọkàn ẹni, wọ́n lè pa ẹni, wọ́n lè pọkàn ẹni, wọ́n lè ṣàyídáyídá.
Torí àwọn boys lábẹ́òkúta ni wọ́n ti.
Ẹ jẹ́ ká ṣọ́ra, third party is not advisable in a home, darling. Wọ́n lè sẹ́.
Dùn mí nínú, dùn mí nínú rárá. Kódà dùn mí nínú kò ó ń kó bànújẹ́ sínú ọ̀rọ̀ ayé mi. Látìgbà tí dùn mí nínú tá a ti ṣègbéyàwó fún mi, kò padà dénú ilé yìí kó wá sọ pé mọ́mì ń ṣe lójó. Kò padà dénú ilé yìí láti sọ pé mọ́mì mo wá wà láfíà yín. Dùn mí nínú ò padà sínú ilé yìí láti wá wo báwo ni mo ṣe ṣe, báwo ni mi ò ṣe ṣe.
So ẹ̀mí ìpè láti jọ yìí tó ti ṣe wedding yẹn, Dùnmí nínú tí wà sọ́dọ̀ yẹn?
Rárá, Ìjọ tó tún pè mí páwọn ń bọ̀, mo ti fi lé pọtí, mo fọ̀nà rókà. Wípé kọ́kọ́ gan lè mọ̀ pé yẹ̀sì o, òun rí léere ti yàn. Bóyá tí wọ́n bá máa débí lọ́la. Nígbà tára ayé bá wá ń béèrè lọ́wọ́ mi tí n bá ní mo fẹ́ ronú, wípé mo wá fẹ́ ronú tàbí mo fẹ́ pẹ́ anybody tàbí òkè ìwọ orú àwọn ọ̀rẹ́ mi yẹn, ṣé kí n wá pè wọ́n jókòó kí wọ́n sọ fún wọn pé báyìí kàṣà báyìí kàṣà, ọmọ tí mo ṣègbéyàwó fún ọ, ọmọ tá a ṣègbéyàwó fún ọ, ẹ jẹ́ mọ̀ pé kò wá. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní béèrè ẹjọ́ tí mi ò mọ̀ lọ́wọ́ mi. Èmi náà wá bẹ̀rẹ̀ sí ní fún wọn láṣà tí mi ò rò sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun ṣe wá rò pé kó tó di pé ronú ìpa mi, bóyá kí n pè é, kí n sọ fún ẹ, sódà tí n bá kú ìwà lè mọ orúkọ tó pa mí, torí inú mi ò dùn rárá àti rárá bó ṣe ń wò mí.
Ẹ wò, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ kú lórúkọ Jésù. Sister mi, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Èmi á lọ sílé wọn, màá lọ bá sọ̀rọ̀.
Ilé ìbò? Wo má jẹ́ àdán yẹn o, má lọ síbẹ̀ o, lọ síbẹ̀ bí ibi tí báwo. Gbogbo ìtẹ́mi náà ń ṣe yìí, ayún ẹ̀ ló kàn yan mí tí mo fi wù pé tí mo fi feel bad, tó bá yá máa gbé kúrò lára.
Ọ̀dà, ìgbà tẹ́ ní kí n má lọ sí, kí lè fi kà ṣe?
Ìfẹ́ làkọjá òfin. Ìfẹ́ làkọjá òfin. Ìfẹ́ àìṣètàn ló yẹ ká ní. Ìfẹ́ agídí ọ̀tá. Ká má ro ohun tó ti ṣẹlẹ̀ fi hùwà. Ìfẹ́ Ìfẹ́ làkọjá òfin. Ìfẹ́ àìṣètàn ló yẹ ká ní. Ìfẹ́ agídí ọ̀tá. Sùúrù la fi ń ṣọkọ obìnrin nílé ayé.
Rice. I'm sorry gan ni jẹ rice o. Iyán ló máa bá mi prepare ṣùgbọ́n.
Ìyẹn ẹ okay, no problem. Màá sáré prepare pounded yam sí.
Ẹ yẹ pando.
Ẹ tí mo máa ń bẹ̀ prepare yẹn.
Àwọn wo ló bá ṣe pando? Mi ì fẹ́ pando. Wà lọ gbé odó, wà gbé iṣu kaná, wà gún dáadáa.
Díẹ̀.
Ọgbọ́n, yes, wà gún gangan. Ó rántí náà nígbà táwa wájú ilé yín ta fi ń dàpàrà ń gbà yẹn kó tó di pa gbé yín sílé. Èmo ní ṣe mọ yán gun ní dáadáa.
Okay, no problem.
Oh, better, that's good.
Ẹ jẹ́. Mo máa fẹ́ rí ẹjọ́ torí Ọlọ́run fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣé wọ́n pẹ́yìn náà lẹ́ni kí n má lọ sọ́dọ̀ mọ́ sí mọ́? Mo dẹ̀ gbọ́rọ̀ sí yín lẹ́nu. Wípé kọ́ tiẹ̀ wá kọ́kọ́ wà bá wa ṣe weekend. Please, ẹ jọ̀ọ́.
Ìyẹn mọ̀ sí ẹ̀.
Ẹ
Ṣebí tí mo sí ẹ̀ bá ti wọlé, ìwọ máa kó jáde. Kí ni? Kí ló fà á? Mo kúrí ẹ̀ ti dàrú jà. O ò ń fún mi nírun àbí? O tí mo ní kó má ṣe, o fẹ́ mọ̀ mọ̀, o fẹ́ jẹ́ kí n bínú àbí? O ń fún mi nírun.
jọ̀ọ́ má bínú.
O tí mo sọ fẹ́ pé kó má ṣe, o tún repeat, o tún sọ fún mi. Mo ní mi ò fẹ́ èèyàn bí. Kódà mọ́mì mi gan, dádì mi gan, mi ò fẹ́ wọn bí. Àbí mi ò sọ fún ẹ?
Má bínú lórí.
Ẹ wá ètò wá fi ń tún sọ fún mi. Má sọ fún pé kí n má bínú. Má ẹ wá sọ fún mi pé sọ́ọ̀rì mọ́. Orí ẹ̀. Tó bá bí ìyá aláya ẹ̀dá, ìyá ẹ̀ ni mo sọ, jẹ́ kó wá síbí. Tàbí kí wọ́n jáde kó lọ síbẹ̀.
Ìyá aya rẹ̀, ìyá rẹ̀ ló yẹ kó jẹ́. Ẹbí aya rẹ̀, ẹbí rẹ̀ ni.
Màá wo mi roro mi máa ṣọ máa jí góòlù o.
Ẹbí ọkọ rẹ̀.
Màá wo mi roro mi máa ṣọ máa jí iṣu lọ́jà o. Màá wo mi roro, màá wo mi roro. Màá wo mi roro mi máa ṣọ máa gbé góòlù o. Màá wo mi roro mi máa ṣọ máa wá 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 sórí. Jọ jọ bọ o ti fẹ́ jẹ́ kí inú bí mi sí ọ̀gá. Jọ ní ìrọ̀lẹ́ àná nígbà tí o ṣe oúnjẹ tán, kí ló tó fi jẹ́ pé ìrọ̀lẹ́ pátápátá ló ṣe ìbò oúnjẹ wá fún mi? Mo lóúnjẹ tí mo mọ̀ pé atago 2 ló ti ṣe oúnjẹ tán, ṣùgbọ́n mi ráyè wọlé tó pé ọ̀gá wa nílé mi lè máa rú ẹjọ́ yẹn. Ó dùn mí o, ó dùn mí, má yẹ kó máa wáyé bẹ́ẹ̀ mọ́.
Ìgbà tẹ́ kọ́kọ́ pè mí pé fẹ́ sùn kankan, mo máa rò bí ọ̀rọ̀ gidi lẹ fẹ́ bá mi sọ. Ọ̀rọ̀ oúnjẹ, ẹ wo nǹkan tó ń ṣe yín kọ́ ló ń ṣe mí, ẹ fi mí lẹ̀.
Sọ̀rọ̀ oúnjẹ sọ̀rọ̀ pàtàkì ni. Ìyá wa kí ló ń ṣe? Omi inú ẹ̀ gbọ́dọ̀ bàjẹ́, mú láìkẹ́ jù láyé yìí mi dẹ̀ lè fẹ́ lẹ̀ tí mo lè fi complain problem mi fún ẹ, ó yẹ kó mọ̀ pàjọ wà mi lè fẹ́ rẹ̀ kí ló dé ojú ẹ lè lóòótọ́ kí n ṣe.
Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ gangan kò ń ṣe mí gangan lọ̀rọ̀ yẹn ń ṣẹlẹ̀ sí. Ọ̀rẹ́ mi kan báyìí ni, àmọ́ ọ̀rọ̀ tó ń ṣe yẹn ó ń pín mi náà lóminú, ó ń kan mí lóminú.
Torí tọrẹ ló ṣe wá ń ronú, òye ń banújẹ́ nítorí ọ̀rẹ́.
Ẹ wò kí obìnrin kan wà ń sìn kó nífẹ̀ẹ́ ọkùnrin kan, kó wá títorí ọkùnrin yẹn kó rẹra ẹ̀ sílẹ̀, kó sọ̀rọ̀ ẹnu, kó sọ̀rọ̀ ẹ̀ di rádaràda, kọkùnrin yẹn má wàá wojú ẹ̀ o, Kó jẹ́ pé ojú obìnrin mi ló ń wò tó ń gbé yẹn gẹ̀gẹ̀ tó sọ di dọ̀bí bí tọ́jọ́ ń gbéra wọn gẹ̀gẹ̀. Ẹ jọ, kí lẹ fẹ́ kí irú obìnrin yẹn, kí lẹ fẹ́ kó ṣe?
Ó ti fẹ́ wọ vice versa o. Mo sọ pé obìnrin kan wà, ó nífẹ̀ẹ́ ọkùnrin kan, pàtó nífẹ̀ẹ́ dáadáa tọkàntọkàn, gbogbo ara ẹ̀, ó rẹ̀ra ẹ̀ lẹ̀, ó fi ra ẹ̀ jìyà bí. Ọkùnrin yẹn wà wojú tiẹ̀, ó wá ń wojú ẹlòmíì, obìnrin mi ló ń gbàtọ̀. Kálé mi lóbìnrin yẹn máa pa ẹni tó ń gbàtọ̀ yẹn.
Mi gbọ́.
Ọkọ̀ ikú ló yá yìí, ikú ló fà, ikú ikú ayára bí àṣà. Kẹ́ni. Máa mú kú ni òògùn bí tí wọ́n náà gbàdúrà yìí sọ wípé sórí nílẹ̀ ayé òbí gbogbo bóun kò lè fẹ́ kí ẹ lọ́wọ́ kó lọ ẹni kankan láti mú kú ojú ẹni, apá ẹni, ẹsẹ̀ ẹni, mú kú pa lẹ́sẹ̀kẹsẹ̀. Kò sọ́nà tí wílì gbà pa, kò sọ́nà tí wílì gbà pa pa parọ́ ní bẹ́ẹ̀ dà. Ẹ ẹ fi lè délé ẹ ń bẹ̀rẹ̀ ṣe wà fẹ́rẹ́ yẹ ẹ kí tó ṣe yìí.
Kí ló ṣe? Kí ló ṣe? Ìwọ òun fi fẹ́ tèmi, òfin dùn mí àbí? Mo rí ara mi sílẹ̀ nítorí ọkùnrin, mo sára mi di jákujàku, mo wọ́ra mi lẹ̀ nítorí ọkùnrin, ò wá jẹ́ kọ́kùnrin yẹn ò jẹ́ kó rí tèmi rò wá bí. Ó mú ọkùnrin náà, òun gbé sábẹ́, òun gbé pamọ́ fún mi, wọ́n bá mi du ọkùnrin, ó máa láyà o. Ṣé wàá rí nǹkan tí ojú ẹni tó bá ń ṣerú nǹkan tó ṣe, nǹkan tójú wọn máa rí, máa jẹ́ kójú ẹ̀ rí.
Ẹnu náà ọmọ yìí má lè lọ dá àṣà tí mo ní kó dá yẹn, ṣé kò yẹ kó mọ̀ pé mo kàn sọ tí mo rí ni? Àti pàpà, ṣé ká sọ pé ọ̀gá ni ọmọ ìwà wa? Ẹ̀dùn náà tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣé pé mo ṣe sọ yẹn ó lè lọ pa ìyàwó ọ̀gá dànù. Wo bí màmá da àṣà tó ní mọ̀ wo ẹgbẹ́ wọn kọ́ tó lọ́dọ̀ máa bá mi sọ yẹn o.
Hello. No, àbá ọ̀rẹ́ yín sọ̀rọ̀ báyìí. Ìyẹn ò lè jẹ́ alẹ́ yìí, kò lè jálẹ̀ yìí. Pé nọ́mbà ẹ̀gbọ́n. Ah, kò lè jálẹ̀ yìí jàre. Ó dáa, mo ti gbọ́ pé nọ́mbà ẹ̀gbọ́n.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé wàá pàjá rẹ̀?
Ọ̀gá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, panṣá òfura panṣá já sí náà o, àjà òfura àjà jín o, onílé tí òfura olè ló máa kó o.
Mi ò understand.
Kó má bàa bàjẹ́ ni mo ṣe wá. Ẹ wo ọmọ tó ń pè ní Làbákẹ́ yẹn, ó ní mission tó bá wọlé yìí o, ó ní mission tó bá wọlé yìí o. At any time ó lè pọ̀ ga o, at any time ó lè pàyàwó ọ̀gá o. Mo mọ tí mò ń sọ o. Bí mo ṣe wà yìí, imagination ni mo mọ jù. Bẹ́ẹ̀ ṣe wà yẹn nínú ọkàn yín, gbogbo ń tẹ́ ẹ̀rọ ni mo mọ̀. I am a master of psychologically. Wọ́n yé mi jù. Gbogbo ní tí Làbákẹ́ ń ro lọ́kàn, gbogbo ẹ̀ ni mo mọ̀. Anytime ó lè pọ̀ gàdá nù, anytime ó lè pàyàwó ọ̀gá o. Kó má wá rí ṣe ni mo ṣe ní kí wọ́n á sọ fún yín o.
Ẹ̀gbọ́n tí mo máa gbọ́ yín yé. Ẹ̀ ń sọ pé ó ní feelings fọ́gà.
Ó ní feelings oní wọn náírà, mission ló ní, mission ló gbé wá. Ẹ wo bí gbogbo mission tó gbé wá, gbogbo ẹ̀ lẹ́nu, gbogbo ẹ̀ ló yé mi pátápátá. Èwo ló fẹ́ jù wá tí ò ní bá mi bí? Ẹ jọ, èwo ló fẹ́ jù wá tí ò ní bá ṣé rí? Bó ṣe ó pè mí ní, ó pè mí ní, ó bá mi sọ̀rọ̀ ní nínú compound ló ní ẹ wò mí mi ẹ kémi wá o, ẹ ọ̀rẹ́ òun kan o, ó nífẹ̀ẹ́ ọ̀gá ẹ o, ọ̀gá yẹn wà wojú ẹ o, bàtà ọ̀gá yẹn wà wojú ẹ o, ó wá ń tẹ̀lé obìnrin mi káàkiri o, nǹkan kan o, ìgbà kan ló gbéjẹ o, èrò wàjà o, nǹkan kan. Mo ní ha wá yé mi, mo bóyá wà ní gbogbo imagination yẹn, mo wá understand ẹ̀ pa, mo wá ní ìwọ́kẹ̀ àìmọye irú yín tó yẹ pé tó bá gbà lórí báyìí, tó bá kàn lókè, a máa fọ́ nǹkan ni. Kò síbi tí wọ́n gbà yọ sí wa tó yìí wá, gbogbo tó jù wá, ìwà ìwà ìwọ ìgbà kó kó pa kó àkóso jùlẹ̀ báyìí, mo ń tẹ̀lé bẹ́ẹ̀ ní straight. Ó ti yẹ yín, wọ́n rò pé ah, ilé ìkẹ́ ilé àpáyàwó ọ̀gá mọ́ mi lọ́wọ́ láéláé kò lè wà pọ̀. Mo ní kí wọ́n sáré ta yín ní olóbó kẹ́ bá mi sí ọ̀gá ní gbẹ́rẹ́ pa kọ̀ọ̀kan má fara lẹ̀ o. Ó ti yẹ yín, pàṣẹ òfurà pàṣẹ ajá sí náà o.
Ẹ bọ̀dá, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tí ẹ̀ wá lọ́wọ́ á ṣe fún yín.
Agbára Ọlọ́run.
Jíjẹ mímu yín kò ní nira.
Agbára Ọlọ́run kó má nira náà ní
Ọ̀nà jẹ yín kò ní dí.
Àmín.
Mo fẹ́ kẹ́ ṣe nǹkan fún mi. Ẹ jẹ́ ká jọ fi ṣe ojúlá alákan fi ṣọ́rí. Ẹ jẹ́ ká jọ máa wash and shadow. Ṣe tí wọ́n dá sá? Ọlọ́run á dó tiwa. Ẹ ṣé gan. Ẹ má worry.
Mo gbà pé kájọ wà very vigilant, very vigilant ni olóyìnbó ń pè. Ó dọwọ́ yín, ó dọwọ́ ẹ̀yin àwòrán ṣàṣà.
Ẹ má bínú, àwòrò àzìn. Ṣé ìrọ̀gbọ̀n mi kún ni àbí kí ni mo yàn án?
Akànjú èèyàn onílàákàyè èèyàn.
Psychologically person.
Wọ́n pè ní àwòrò tó wá ní ṣàṣàánú.
Àwòrò ṣàṣà. Àwòrò ṣàṣà ṣàṣà náà yẹn gangan ní ọpọlọ. Ọgbọ́n ìmọ̀ àti òye tó sọ̀kalẹ̀ látòkè ọ̀run.
Pé ẹ̀yìn àwòrán, ẹ̀yìn àwòrán ṣàṣà.
Ó dọ̀wọ́ yín, ó dọ̀wọ́ ẹ̀yin àwòrò ṣàṣà.
So ọ̀rẹ́ ti ní problem. Àwòrò ṣàṣà kọ Fádèyí olóró ni.
Gbé kọ́ yìí nà ó.
Kò important ni.
Àgbo tí kò yàn bá important, pa fóònù tàbí kó má jẹ́ kó ríǹgì rárá, ok?
Di aṣọ enjoy oúnjẹ yẹn.
Dáadáa. Wọ́n dì ó jẹ́ ẹ̀sẹ̀ tó dùn dáadáa gan.
Yeah, thank you.
Pẹ̀lẹ́, níbo ló ń lọ lọ́la?
Mo fẹ́ lọ sọ́jà ni.
Ọjà?
Yes.
Lórí àwọn nǹkan tó fẹ́ rà lọ́jà?
Ata. Àti pé ọbẹ̀ ti tán lé. Mo dẹ̀ tún fẹ́ bẹ̀rẹ̀ àwọn fruit ẹ̀.
Gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ lẹ̀ kò yẹ, má jẹ́ fẹ́ fún wàhálà. Ìgbádùn ni mo fẹ́ fún. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan la kàn máa ń jà. Ààrẹ máa jà kan kò dẹ̀ sí. Àbí ń jà. Yá gbàgbé yẹn lẹ̀. Àsìkò ìgbádùn ló wà báyìí, máa wọlé, jẹ́ kí n lọ sójà, jẹ́ kí n lọ ra gbogbo ẹ̀. Ìwọ sinmi ńlẹ́ lọ́la, má lọ anywhere.
No, báwo lọkọ mi ṣe máa lọ sọ́jà fún mi? Láíláí, it's my duty.
Ara nǹkan tí wọ́n sọ fún wa níwájú ọ́pítà nìyẹn. Wọ́n jẹ́ ká mọ̀ pé olùrànlọ́wọ́ òun ni ọkọ jẹ́ fún aya. Olùrànlọ́wọ́ òun ni ìyàwó náà jẹ́ fún ọkọ. So don't stress yourself.
Dear, are you joking? Fúnra mi mo máa lọ.
Orí ẹ̀ dàrú. Ó ń ṣí èrè ni. Mo sọ fún ẹ pé kó má jáde, ó dẹ̀ ń yí mi sébè, òun yí mi sí poro kan ṣe ẹ́ ni. Tó bá bí ẹ dá kó kó nínú ilé lọ́la. Tó bá bí ẹ kúrò nínú ilé lọ́la.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni mo ń ṣe mistake ṣá, Ọlọ́run ní kí n tún lọ wò ó. 13, 14, 15th of July ni. Yeah, 13, 14, 15th of July. Ó bàtà kò ní òtẹ̀sínú diary. Yeah. And ló dàbí wọ́n ní royal blue and white. Royal blue and white wọ́n pè. Kí ló kàn mí pẹ̀lú yẹn? Ṣé mo jẹ́ bí family ọkọ, family ìyàwó ni wà náà? Ìwọ ló dẹ̀ wá mọ̀ o, mi ò mọ̀ bóyá kó lọ lé wọn kó lọ máa béèrè. Aláyé mò ń busy jọ. Má bẹ sọ̀rọ̀ later. Okay, bye. Yeah, tùmí nínú. Mo ń gbọ́ ẹ o, gist wo ló fẹ́ sọ fún mi?
Oh, okay. Ọ̀rọ̀ gorí.
Gorí, gorí, gorí.
School days.
Mo ẹjọ́ ara mi gan.
Èmi gan bẹ́ẹ̀ yẹn ó dùn gan.
Honestly, I want to have more.
Èèyà.
Mo wà, ó wà, mo ń try jàre.
What's up now?
Lórí wọlé rárá.
Àwẹ̀ sùúrù, àwẹ̀ sùúrù. Ah, kí ló ń ṣẹlẹ̀?
Yeah.
Mo ń kọ̀ lẹ́ ò pick phone.
Mo fi fóònù mi sí silent ni, má bínú o mọ́.
Yeah. Mo ti bẹ́ẹ̀ submit iṣẹ́ fún lecturer.
Ah, Gori, thank you. Thanks so much.
You right?
Ó ṣé gan.
Oh, you're welcome, you're welcome.
Gori, thank you.
Yeah, ó ní kankan tí mo fẹ́ sọ fún mi.
Thanks so much.
Torí mo gbàgbé ni aṣọ tó wọ̀ níjẹ̀rin yẹn, mi like ẹ̀ o.
Really? Really?
Yeah, to God, ọmọ kan ní kí n sọ fún ẹ náà ni. Mo bẹ́ gẹ̀ tẹ́lẹ̀, tó dà kó lè wọ̀.
Oh my God. Ah, Gori.
Stop jàre, ẹ jẹ́ kí mi máa lọ.
Thank you. Ó ṣé gan. Ah, Gori, mo appreciate ẹ o.
Okay, dear. Ẹ take care ara yín.
Oh, wonderful.
Very nice things. Mo dẹ̀ ní kò sí nǹkan kan láàrin wa àti bọ̀bọ̀ yìí.
Bí o.
Bọ̀bọ̀ tó teach pa yẹn.
Hey, excuse me. Ọ̀rẹ́ mi lásán ni o, but ó sì máa toast mi. Really? Ọ̀rẹ́ mi.
Oh, ṣé kìí ṣe gorí tó ṣe philosophy?
Mm-hmm.
Oh, lover boy. Kí ló ṣe? Lover boy.
A máa ríra màá ní. A ṣáà sọ̀rọ̀ èmi àti ẹ̀. So later, mo ṣáà wà disturbed.
So, kí ló ń try láti bring out? You are disturbed. Do you realize you're a married woman?
Bọ̀bọ́ yẹn pé as in kó ṣáà máa keep company mi.
Mm-hmm. So, kí ló insinuate?
Ṣé o ṣáà mọ̀ pé mi ní happy home? O ṣáà mọ̀ ẹni tí ò kì í fẹ́ rí family. Tó jẹ́ pé ìyá mi ò lè wá sílé mi, gbogbo family mi ò lè wá, àǹtí mi ò lè wá. So gorí dẹ̀ nìyí. As in àwọn nǹkan tó ti ṣe fún mi tẹ́lẹ̀ ṣó yẹ ó wà kẹ́rìn bí kára mọ́ sí mi máa yá kó gbé wọn lọ sí hospital.
Hey, come off it. Pẹ̀lẹ́, Làbárè. Anyways, ọkọ ẹ á ṣe better than Gori. Ṣó ti gbọ́? Pẹ̀lẹ́.
Ọkọ tí ò fẹ́ rí family mi.
Dùnmí nínú ọmọ kan, royal blue and white, òun ni wọ́n pè. Ṣó ti yẹ ń sìn?
Ah, full housewife màláwà. Ẹ ti mọ̀ pé wọn ò fẹ́ ká jáde, ilé la máa ń wà.
Tó bá jẹ́ nǹkan tọkọ ẹ fẹ́ nìyẹn, èmi máa advice ẹ pé kó stick to it, cause ọkọ ló lówó orí aya. Ṣó ti gbọ́? Àwa máa táwa bá ti lọ, àwa máa wá fún ẹ ní àwọn gist nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀.
So ọ̀rọ̀ tá à ń sọ lọ. So ṣorí kò ń ṣe pé bóyá pé bọ̀bọ́ yẹn mo kàn fẹ́ as in kó máa keep complain mi.
I can see you have a lot of problem.
Ah, oh my God.
But mummy, dùn mí nínú ńkọ́?
Ó ti ń sọ fún mi látànà pé òun fẹ́ lọ ra nǹkan kan. Ó jáde ni.
Ó yẹ kó mọ̀ pé kò yẹ kó fi yín lẹ̀ báyìí náà. Ẹ pẹ̀lẹ́ mọ́. Báwo ló ṣe ń ṣe yín gan?
Ó dàbí pé malaria ni, àmọ́ inú mi ń gbóná.
Bọ̀ ṣé ẹ ṣáà ti wá nǹkan lọ àgbà?
Mo ti pa àbúrò mi ṣá. Mo ní kó bá mi ra àgbo bọ̀. So àgbo yẹn ni màá sè é, màá máa mú.
Mummy, nǹkan tó ń ṣe yín serious ju kẹ́ máa lo àgbo lọ. Hospital ló yẹ kẹ́ lọ.
Bọ̀ mi lọ sí hospital, mo wà òkè.
Mummy, ẹ lè wá okay báyìí. Ẹ jẹ́ kí èmi gbé yín lọ sí hospital.
Má ṣe yọnu. I'll be fine.
Mummy, you are not fine. Inú ẹ̀ wo bẹ ṣe ń mí náà. Ẹ wò, ẹ tiẹ̀ try kẹ́ lè ṣe bẹ́ẹ̀ lè rìn.
My darling, kò ní ṣe é ṣe. Sórí ó lè ti ràn wá lọ́wọ́ rí o. Ó lè ti ṣoore fún wa rí o. I am not disputing that. But what I am saying is, ó wà dangerous. Yes, ilé ọkọ ló wà. Kí ni ká ti gbọ́ pé ẹni tó ti mọ̀ rí nígbà kan nígbà kan rí, ó wá padà dé ẹ pàdé ara yín, ó wá sọ pé o sì fẹ́ máa rí, o fẹ́ máa yọjú sí i. Ìyẹn ò ráì tó. Torí ó lè padà wá di nǹkan burúkú tàbí nǹkan tó máa ba ilé ọkọ títí ẹ jẹ́. Sórí bó ṣe máa ń ṣàwọ obìnrin ni ó ti ń ṣe é bẹ́ẹ̀ ni o. Mo fẹ́ kó jáwọ́ ń bẹ̀ pátápátápátá, mi ìfẹ́ kó máa rí mọ́.
But mummy, nǹkan tí mo kàn fẹ́ ṣe ni pé kémi àti ẹ̀ kàn máa ríra. Kí n tiẹ̀ kàn máa rẹ́ni tó máa máa múnú mi dùn. Kò ń ṣe pé anything máa dà wá pọ̀ o, anything ò lè dà wá pọ̀.
Nǹkan kan á dà yín pọ̀.
Anything.
Something á dà yín pọ̀. Nǹkan tó ju anything lọ, ó máa dà yín pọ̀. Ah, ah. Sórí wọ́n ní ọkọ tàbí ọkùnrin tó ti rí yàn rí. Ẹni tó ti rí ni ní òkè ṣàlejò ẹni. But sórí the truth of this matter is pé kò ní ṣeé ṣe náà ni. Sórí ọkùnrin téèyàn bá ti rí tipẹ́tipẹ́, tá a ti fẹ́ tipẹ́tipẹ́, àwọn yẹn ló dangerous jù. Ìyẹn ni wọ́n ń pè ní ojú àtijọ́. Ọkùnrin téèyàn bá ti fẹ́ ní tipẹ́tipẹ́, ìgbà téèyàn bá tún padà rí, ìyẹn ló dangerous jù. Nǹkan kan á papọ̀ mọ́ra wọn. My dear, ẹ máa ṣe nǹkan kan. Kódà ìgbéyàwó tí wọ́n ń pọ́n lé sí, ó lè padà di, ó lè padà bàjẹ́. Kí wá ní kí n sọ pé ó ṣẹlẹ̀? Èmi kẹ̀dẹ̀ rí irú ìyá tèmi jẹ́ o. Èmi ò ní mọkọ ọmọ tèmi kí n tún wá máa ṣàpọ́nlé àlè, ìyẹn ò ní ṣe ṣe o. Ibi tó bá fi yàn sí báyìí, ibẹ̀ náà ni kò wà.
Ìfẹ́ là kọjá òfin.
Mi fẹ́ wàhálà o.
Ìfẹ́ àìṣẹ̀tàn ló yẹ ká ní ìfẹ́ agídí ọ̀tá. Ká má ro ohun tó ti ṣẹlẹ̀ fi hùwà. Ìfẹ́ Ìfẹ́ kọjá òfin.
Junior! Junior!
Ìfẹ́ àìṣẹ̀tàn ló yẹ ká ní.
Why did you sit there? Why didn't you eat your food? You are not eating.
Just
Why?
Why am I beating Auntie Dumininu? Is that why you don't want to eat your food?
Yes.
Is that what you want? I promise you, I won't beat her when you are around again. Okay, okay. Are you okay with that?
Yes.
Yeah, come and eat your food.
Tabaro dúdú fún a ó họra dé gungun. Ẹ jẹ́ ká mú sùúrù.
My boy.
Ìfẹ́ agídí ò dáa. Ìfẹ́.
Now let me see what you have been practicing for long. Ready? Yes, sir. One, two, three, three, four, five, six, seven, eight, nine, 10. Balance. Now let's see the second one. Ready? Yes, sir. Go! When we are talking about self-defense, you have to be vigilant and always at alert.
Satmashe.
Sushu.
Analogy.
Balance. That is self-defense.
Bẹ́ẹ̀ ni o, ó ní láti gba rẹ̀ lẹ̀ lọ́wọ́ ọkọ ẹ̀ torí pé ìyà yìí ti pọ̀ jù.
Àǹtí mi, ìyà yìí ó pọ̀, ó ti sú mi, mo fẹ́ gbára mi sílẹ̀, mo fẹ́ gbára mi sílẹ̀. Ọ̀nkú, ìyà yẹn pọ̀ gan-an, ó ti sú mi. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni mo fi ń jẹ bí omi àti gàrí ni.
Hoi! Hoi! Hi! Hoi! Hi! Ilé ìlànà báyìí, ilé àpàrà sí báyìí. Fòdẹ̀, kílẹ̀ padà sí báyìí. Hi guide ni. Okay báyìí. Ó ti yé. Oya. Hoi! Hoi! Turn. Hoi! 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 Hi! Hoi! I. No. Hoi. Two. Hoi. Hi. Hoi. Yes. Hi. Yes. Jẹ́ kí n padà sí. Yes. Ilé ìlọ báyìí. Okay. Hi guide. Hi guide ni. Oya. Ilé à guide báyìí. Gbà. That's good. Hoi! He! That's it. Hoi! He! That is number what? Hoi! He! Number three. Yeah. No, that is number two. Hoi! He! Hoi! He! This is number three. Hoi! He! This hand, let's go. Hoi! Yeah. Hoi! He! Hoi! He! Yeah. Number four. Hoi! Hoi! Yeah, turn back. Hoi!
Mashe.
Hoi! Chachu! Chachu! Balance, balance, balance.
Good. Good. Now, you should follow me. Do what I do, okay?
Okay, sir.
Ready?
Yes, sir. Hey! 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 Hey!
Balance. Self-defense is about vigilant and always at alert.
Okay, sir.
Ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́ àìṣètàn ló yẹ ká ní. Ìfẹ́ agídí ọ̀dà. Àní ká finú ṣọ̀kan. Ìfẹ́
Jọ̀ọ́ má bínú. Mo nídìí mọ́tò tó lè báyàn kó ẹrù téèyàn bá fẹ́ kó ẹrù nínú ilé, òun ni mo ṣe pè é.
Mọ́tò wà, but ó kàn jẹ́ pé mọ́tò bọ̀dà tán gan la máa gbà. But mọ́tò yẹn á máa tì kó tó lè ṣiṣẹ́, but ó wà manageable.
Má worry, mi lè lórí mọ́tò yẹn ló ṣe.
Hello, àbúrò mi.
Hello àǹtí mi, màá ẹ káàsán mà.
Àmọ́ wà ní fíléèjì kan ni, kí ló ṣẹlẹ̀?
Ẹ wò ẹ, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀la mo nídìí ẹ̀kún yín, mo fẹ́ kẹ́ wá bá mi kó ẹrù mi. Ẹ lọ́dọ̀ ọkọ mi, mo fẹ́ kúrò, mo fẹ́ kó ẹrù mi bẹ̀ yẹn, mo fẹ́ kó ẹrù mi kúrò ńbẹ̀ lọ́la.
Ah, ah. Ẹrù ẹbí báwo? Kí ló ṣẹlẹ̀? Ṣé wàá tọkọ ẹ tún ti gbèdé ní ẹ tún ti jà bí? Ẹ tún ti jà ẹ́?
Àǹtí mi, ó ti sú mi, ó yé yín, mo fẹ́ kúrò lọ́la, ẹ jọ̀ọ́ ẹ wá gbé mi.
Ok, alright, kò sí problem, àwọn abẹ kó ṣó ti gbọ́. Alright, ok.
Ẹ òkè, ẹ ṣé mà.
Ìfẹ́ làkọjá òfin. Ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́ àìṣètàn.
Ẹ má bínú pé mo fẹ́ gba time. Mo understand gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń go through. Bó ṣe rí ẹ̀gbọ́n tó ń bínú, àwọn náà máa ní reason tiwọn. Tó ti yẹ gbogbo bọ́n ṣe ń ṣe, bọ́n ṣe ń handle, ẹ ṣàṣìbà. Ẹ má bínú. Mo mọ̀ pé pẹ̀lú prayer, pẹ̀lú sùúrù, pẹ̀lú ẹ̀mí sùúrù, pẹ̀lú prayer, Ọlọ́run á gbà fún.
Ẹ ṣé, kí ni mo wá fẹ́ ṣe? Èmi mà ti gba kádàrá tèmi, mo ti gbà pé àgbélébùú mi nìyẹn, mi ṣáà ní fọkọ mi sílẹ̀.
Ẹ máa gbé yín ẹnì sọ yìí. Ẹnì jẹ́ lọ gbọ́ wọn, máa gbé yín.
Ṣé kí n lọ gbábẹ́?
Ibo lẹ rò pé ń bọ̀? Mo béèrè ni. Mo ní ibo lẹ rò pé ń bọ̀? Ṣé kò ń ṣe inú ilé mi lẹ rò pé lẹ ń kẹ́rù bọ̀? Orí yín ò tí ì pè. Orí ìwọ ò tiẹ̀ tí ì da. Torí tó bá tún pè mí ní mọ́mì, tàbí tó bá pè mí ní màámi, tàbí tó bá pè mí ní whatever name tó bá fẹ́ pè mí, tàbí òrò pé lè fi patronize mi, Ọlọ́run kó báyìí pé èmi fúnra mi tí mo bí ẹ ni màá pa ẹ́ dànù lọ́sàn-án yìí. Ṣé òun ṣe pé o ti ya wèrè? Kí ni mo wí? Mo bẹ̀rẹ̀ ni, mo ní kí ni mo sọ fún ẹ? Mo ní ah, ṣé mi ò wí fún ẹ tó ni? Mo ní ṣé o mọ bọ̀bọ̀ yìí dáadáa? Mo ní ṣé o dá ọkùnrin tó ló fẹ́ fẹ́ tó ní o gbégbè sí ayé ẹ̀, ṣé o dá mọ̀? Torí jẹ́jẹ́ jẹ́jẹ́ mi mo ti sọ fún ẹ. Mo ní má jọ̀wọ́, mo ní má ṣe é. Ká tó wí pẹ́pẹ́ sígbá, ká tó sọ pẹ́pẹ́ sígbá. Mommy is a very nice boy. Mommy, you cannot understand. Mommy, I love him, he loves me. Mommy, I do this, I do that. Mommy, nǹkan tó bá ti sọ báyìí ló máa ṣe. Nǹkan tó bá ti sọ báyìí lábẹ́ máa gbé. Nǹkan tó bá ti ṣe báyìí, tí bá kúrú ó máa kúrú, tí bá ga ó máa ga. Mummy, gbogbo nǹkan tí mo fẹ́ láyé mi ló bá mi fẹ́. Gbogbo nǹkan tí mo fẹ́ ṣe láyé mi ló bá mi ṣe. Gbogbo ìmọ̀ràn ayé yìí, gbogbo igbá, gbogbo àwo, gbogbo ìkòkò bàbá àṣàsùn. Mummy ò ń fẹ́ mi lójú, ó ń fẹ́ mi nítan. Mummy ò ń fẹ́ mi láyé, ó ń fẹ́ mi lọ́run. Tí bá ń fò bó ṣe ń fò tẹ̀lé mi rè, bó ṣe ń fò tẹ̀lé mi rè, tí ò jẹ́ kí n wí kí n tó sọ, ohun tó ń bá sọ lábẹ́ máa gé, ohun tó ń bá ṣe kíní kan ní kíní kan máa ṣẹlẹ̀ sí. At the end of the day, òun á rò pé ó fẹ́ máa kó bọ̀ nulẹ̀ mi. Kò sáyè fún ẹ́ bí òun ọ̀bí ẹ̀rẹ́ kó débí. Understand what? Understand what?
Sista mi, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ wò tó ipá yọ̀lá mo fi mú wá sínú ilé láyọ̀ àtàlàfíà. Ẹ tó bá yẹ kókó ẹ̀nà gbé wa ń kọ́, kí la fẹ́ ṣe? Ẹ àti mi, ẹ jẹ́ ká ṣe sùúrù o. Ẹ jẹ́ ká ṣe sùúrù tọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí o.
Rọ̀ rọ̀, ìyá rẹ ni mo jẹ́ rọ̀ ọ́, mi ò lè kó ẹ ṣìnà rọ̀ ọ́. Ìríjú mi rọ̀ ọ́, ìdùnnú mi, ọmọ mi, rọ̀ ọ́, kó má má ṣìyàn láyé.
Ó ga ọ. Ọmọ mi ń kọ́?
Ó ti sùn. Ọ̀gá o.
Ìyá ẹ̀ ń kọ́?
Àwọn ò tí dé.
Ṣé o sì?
Rárá sà.
Kí ló ṣe ẹ́ tó rẹ́rìn?
Ẹ̀rín yín ló ń pa mí lẹ́rìn sà.
Mo rò pé ó ya wèrè. Mo bẹ́ sọ̀rọ̀, mo lọ́mọ mi ń kó lóṣùn rẹ́rìn, ìjẹ́ nǹkan òun rẹ́rìn. Kí ni nǹkan tó fọ́nì nínú nǹkan tí mo sọ yẹn tó fi ń rẹ́rìn, sọ fún mi?
Ẹ má bínú sà.
Gbọ́, kí ni nǹkan tó fọ́nì nínú nǹkan tí mo sọ yẹn tó fi ń rẹ́rìn? Mo wá bá ẹ sọ̀rọ̀, wá lọ́wọ́ pọ̀, ń yí mọ́ra lọ́wọ́ pọ̀ bẹ́ẹ̀ ni pé boyfriend yẹn dún wájú ẹ̀. Ẹ kí ni ìtumọ̀ yẹn?
Sorry sà.
Yóò ga ọ. Very funny. Wo o mọ̀ nǹkan bá mi kọ̀ tẹ́ ọkọ ọ̀rẹ́ mi ló ń pè é. Ẹ má bẹ̀ sọ̀rọ̀, má bẹ̀ sọ̀rọ̀ very soon. Bá mi kọ̀ tẹ́. Hello sir.
Ọ̀wọ́ ẹ lọ́wọ́ o.
Adúpẹ́ mú wa.
Ẹ kàlẹ̀ o.
Ẹ̀yin ńkọ́?
Àlàáfíà ni. Ọ̀rẹ́ ẹ̀ mà ní mò ń béèrè.
Ìṣọ̀bọ̀wọ́ yín ló yẹ kí n ti máa béèrè ẹ̀.
Ó yẹ lẹ́nu àbí? Mo ti pè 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 pè. Kò lọ náà ni mo ṣe òkú bóyá ó lè wà lọ́dọ̀ ẹ̀ mẹ́ẹ̀ bí a fóònù ẹ̀ kú àbí nǹkan kan.
Kò sí lọ́dọ̀ mi. Kò sí lọ́dọ̀ mi ń bíbà yìí.
Tó bá dẹ̀ ti rí, bá mi sọ fún pé mo ti ń pè.
Ẹ má worry, èmi náà máa bá ẹ jẹ́ kí n pè é. So màá máa try láti máa pè é bí a tó bá máa gbé call mi. Máa get back sí yín tó bá immediately tó bá pick call mi.
Ah, ó ṣe gan.
Ṣé kì í ṣe nǹkan tí mo rò lọmọbìnrin yìí ṣe ṣá?
Mo ti máa ń ṣọ̀gá tó máa ń ṣe bí n tó ní gan ṣì báyìí. Àti bí wọ́n rẹ́rìn sí mo dẹ̀ rẹ́rìn padà, wọ́n dẹ̀ sáré change fún mi, kí ló ṣẹlẹ̀ gangan lọ? Ìṣòro ayé.
Ọ̀rẹ́ mi. Hello, what's up, ọ̀rẹ́?
Ẹ ló dùn mí nínú. Níbo lo wà?
Mo wà lọ́dọ̀ mọ́mísí mi.
Ọ̀dọ̀ mọ́ mi. Kí ló dé tó gbé call ọkọ ẹ̀? Wọ́n láwọn tí ń pè é látẹ̀kùn ò gbé. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n understand kí ló ń ṣẹlẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ ṣá ni mo jẹ́.
Ah, anyway, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo máa ronú sí i. Màá mọ nǹkan tí mo lè ṣe lórí ẹ̀. Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe. Ó ṣé gan ọ̀rẹ́ mi, mo appreciate call ẹ̀. Ṣo ṣáà wà òkè, báwo ń bí ẹ? Ìyá, ó ṣé gan, a máa ríra, don't worry, thanks for calling. Ó ga o. Ah, kí ni mo fẹ́ ṣe báyìí náà? Ọlọ́run wá kọ́ mi mọ̀ ṣe o. Wá kọ́ mi mọ̀ ṣe o.
Ó tiẹ̀ lè fi sílẹ̀, ó ò lè fọkọ ẹ̀ sílẹ̀. Kí ló fẹ́ káwọn èèyàn máa sọ? Ẹ kí ló fẹ́ fi sílẹ̀? Kò possible o, mo sorry. Ó ò lè fọkọ ẹ̀ sílẹ̀. Fún kí ni?
Àlàáfíà fún yín o.
Àlàáfíà fún yín.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe. Alẹ́ ti lápá. Ẹ má gbìyànjú láti fọkàn yín sílẹ̀. Àmú mi rí pé bẹ́ni tó fi 20 ọdún ṣiṣẹ́ tó fọjọ́ kan dànù. Àlàáfíà.
Ṣótán, alẹ́ tí lápá tán pé ẹ̀ náà dẹ̀ ní.
Àbí kí n ṣọ̀rọ̀ tá a ṣe ń sọ náà kan nìyẹn ni? Sórí wọ́n ní ọ̀rọ̀ aṣièrè òun ló máa ń yàtọ̀. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ẹyọ kan báyìí ni. Ọ̀kan lọ́lọ́run o, ẹ̀mí dẹ̀ lọ́lọ́run. Tó bá wù ẹ́ gbọ́, tó bá wù ẹ́ má gbọ́.
Bọ̀ ọ̀rẹ́ wá, kí ló dé tó jẹ́ pé gbogbo yín lẹ̀ ń ṣì mí gbọ́? Mi ò sọ pé mo fẹ́ fọkọ mi sílẹ̀.
So?
Ọ̀ tèmi yé mi. Nǹkan tí mo fẹ́ ni pé kí n wéyàn kan tó máa kàn wá lẹ́gbẹ̀ẹ́ mi, tá máa múnú mi dùn. Mi ní mo fẹ́ fi sílẹ̀.
Oh, ọ̀rọ̀ ẹ̀ ṣe yé mi.
Ah, ọkùnrin kan ẹ̀ ń jáde ni. Ẹ mo fẹ́ sáré rí yín ni. Ẹ má bínú, ẹ má bínú.
Mo ń gbọ́ ẹ, kí ló ṣẹlẹ̀?
Ẹ mo fẹ́ sáré bá yín discuss.
Lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ tí ó ní feelings for guy.
Má lè ṣe mọ̀ mí nǹkan tí mo fẹ́ sọ ni.
No, mo ti wà mọ̀ kí o àǹtá nítorí ẹ̀.
Ẹ wò, mo really need help yín ni. Ẹ mọ̀ ọ̀rọ̀ ọ̀rẹ́ mi ó ti wá le gan sí, kò lè rọrùn sùn mọ́.
Kò ní lè rọrùn sùn.
Ìmọ̀ inú bàbá kò lè rọrùn sùn.
Kò ní lè ah.
Kò lè rọrùn sùn. It's because ọ̀gá yẹn ní obìnrin tẹ́ pé kò jẹ́ kó tiẹ̀ kó wo ó ti géètè.
Hello. Kó wo sáìdì ẹ̀. Ẹ ìyàwó ilé ẹ̀ ni. Wo bí, wo bí, wo bí, wo bí. Yé disturb ara ẹ̀. Yé disturb ara ẹ̀. Wo bí. Nǹkan ò gbọ́dọ̀ ṣe ìyàwó ẹ̀gbọ́n mi o. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ìyàwó ẹ̀gbọ́n mi o. Nǹkan kan ò wọ́n ti sọ fún mi o. Bẹ́ẹ̀ ṣe advice ara yín tẹ́ ẹ ṣe ṣe, mo ti pe bàbá ẹ, mo ti pe bàbá yìí, kí lorúkọ ẹ̀, wọ́n ti sọ everything fún mi o. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe o. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe. I'm telling you the truth. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe.
Ẹ understand mi ni.
Okay.
A ní mo sọ pé ọ̀rẹ́ mi yẹn ó like ọ̀gá ẹ̀ quite alright.
Okay.
Ọ̀gá ẹ̀ yẹn, obìnrin wà tó wà ní.
Ṣé kí n yé disturb ara ẹ, yé disturb ẹni tó ní feelings fún, jẹ́ kó lọ bá. Excuse me, mo fẹ́.
Kó má fight fún love.
Hello, hello. Tó bá jẹ́ pé ó really ní true love, jẹ́ kó wá ẹgbẹ́ ẹ̀, single guy ẹgbẹ́ ẹ̀. Excuse me. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ jáde, mo fẹ́ jáde. Kó o dẹ̀ sọ fún ọ̀rẹ́, kó sọ fún ọ̀rẹ́ kó wá single guy ẹgbẹ́ ẹ̀, kó wá single guy ẹgbẹ́ ẹ̀. Aláìlójútì, aláìlójútì. Idiot tó ń disturb èmi, mi ò ní feelings. Kó o dẹ̀ kàn fún mi face lẹ́ẹ̀kan. Òṣì máa disturb ara ẹ̀. Kó jẹ́ ká ṣe ní tá máa ṣe kó disturb wa pé olú ẹ̀ single guy, single guy. Mo dẹ̀ like ẹ̀.
Wọ́n lè gbọ́kọ ẹni, wọ́n lè pa ẹni, wọ́n lè gbọ́ ọmọ ẹni, wọ́n lè pa ẹni, wọ́n lè pọkọ ẹni, wọ́n lè pọkọ ẹni, wọ́n lè pa ẹni, wọ́n lè pọkọ ẹni, wọ́n lè ṣàyídáyídá. Ẹ jẹ́ ká ṣọ́ra.
Tùmí nínú, kí ló ń ṣe ẹ́? Ó ti tó náà, ó ti tó, ti tó. Ah, ó mà jẹ́ kí mọ́mí rí ẹ. Ó ti tó, ti tó, ti tó, ti tó. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ó ti tó, ti tó, ti tó. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah, kò sí nǹkan kan mọ́ mi. Kò sí nǹkan kan. Tó ti tó.
Kí ló ṣe? Ta ló ń act fún? Dùnmí nínú o ti lóyún. God have mercy. Fọláṣadé, kí wàá lẹ́dẹ̀ tó ń díbọ́ fún mi?
Mọ́mí.
Ṣé ní pé èèyàn burúkú ni ẹ, Fọláṣadé? Tóun ò bá tiẹ̀ sọ fún mi, ṣé bí wàá pè mí mọ́mì báyìí kàṣà báyìí kàṣà báyìí ló ṣe ṣẹlẹ̀ o. A dẹ̀ fi ẹ́ jo ìyàwó dì. Fọláṣadé ò dẹ̀ fi gbẹ́dì ẹ. Ṣó yẹ kó ṣe báyìí fún mi? Ah, Dùnmí nínú o ti lóyún. Ah. Ha! Oh!
Ìfẹ́ làkọjá òfin. Ìfẹ́ àìṣètàn ló yẹ ká ní. Ìfẹ́ agídí ọ̀tá. Ká má ro ohun tó ti ṣẹlẹ̀ fi hùwà. Ìfẹ́ làkọjá òfin. Ìfẹ́ àìṣètàn ló yẹ ká ní. Ìfẹ́ agídí ọ̀tá. Sùúrù la fi ń ṣọkọ obìnrin nílé ayé. Tàbá ní kádìjú kẹ́ni burúkú kọjá, ẹni rẹ̀ á tẹ̀lé. Tàbá rodó dùn kan, a ó họra dé gógó. Ẹ jẹ́ ká mú sùúrù o, ìfẹ́ agídí ò dáa. Sùúrù la fi ń ṣọkọ obìnrin nílé ayé.
Àrídùnnú ni mo fẹ́ kó jẹ́ fún mi ni mo fi sọ ẹ́ ní dùn mí nínú. Báwo lọ̀rọ̀ yìí ṣe wá jẹ́? Ọ̀nà wo ló wá gbà tó fi wá di wípé ọ̀rọ̀ yìí fẹ́ máa pa mí lẹ́kún? Ó dáná, oyún ló ní. Ayọ̀ ló yẹ kó jẹ́ Fèmí. Ó yẹ kí inú tèmi máa dùn ní pé mo tí mo bí náà fẹ́ bí mi. Ó yẹ Kẹ́mi fúnra mi ti láwọn nǹkan tó yẹ kí n máa rà gẹ́gẹ́ bí ìyá ẹ. Ayọ̀ ńlá ló yẹ kó jẹ́ fún mi. Ọ̀rọ̀ ọkọ ẹ̀ ń sìn, ó ti wá fẹ́ dìsọ lẹ́nu Fèmí. Ọ̀nà wo la fẹ́ gbé gbà, kí la fẹ́ ṣe sí i?
Mọ́mì, but kí lẹ tún fẹ́ kí n tún ṣe? Mo ti try possible best mi láti hold home mi. Mọ́mì, kò work. Kí lẹ tún fẹ́ kí n tún ṣe?
Ó dà, kò burú. Tí wò bá mọ ohun tó yẹ kó ṣe, èmi á mọ bí ó ṣe yẹ kí mi ṣe. Àpè ọ̀rẹ́ ẹ̀ ń sìn.
Hello, mummy.
Fọláṣadé, báwo ni ọkọ mi? Ṣé dáadáa ni?
Màá mú wa, okay ma. Ẹ̀yin kọ́ mà?
Kò sí láburú, kó má bàa sí náà ni. Jọ, nítorí Ọlọ́run, mo máa fẹ́ rí ẹni, Fọláṣadé.
Ohun ìbànújẹ́ ló jẹ́ láti ṣìyàn láyé.
Okay, màá rí yín, màá rí yín náà.
Rò ó, ìríjú mi. Ohun àgbà jókòó torí. Bọ́mọ bá kunlé alájà kò lè rí ẹyẹ. Rò ó, kò gbọ́ mi gbọ́ tèmi ọmọ mi. Rò ó, rò ó, ìyá rẹ ni mo jẹ́ rò ó, mi ò lè kó ẹ ṣìnà rò ó. Ìrí.
Ẹ káàbọ̀.
Kí ló ṣe?
Kò sí, wọ́n wà òkè.
O sure? Kí ló tó wá dá jókòó síbi? Kìdá ń ṣe ọ̀rọ̀ rẹ̀ ló ń disturb ẹ̀.
Ṣé ọ̀rẹ́ mi tí mo sọ pé ó wà ní love pẹ̀lú ọ̀gá ẹ̀, tí ọ̀gá ẹ̀ ò dẹ̀ like ẹ̀ padà?
Ṣé o ibi tó wà?
Ah, èmi máa ti mọ́kàn, sorry, ọ̀rẹ́ mi yẹn ti mọ́kàn kúrò ńbẹ̀, ti mọ́kàn.
Wọ́n gbọ́ pé ọ̀rẹ́ ẹ̀ ti mọ́kàn kúrò mẹ́. Bóyá lè fún mi láyè láti sọ ohun tó wà lọ́kàn tèmi. Ó lè bitter, but màá sọ the truth of my mind. It's like mi ì lè hide feelings mi mọ́. Mo like ẹ. Sorry, sorry, sorry. Sorry.
Sorry, atẹ́gùn sáré fẹ́ sí mi lọ́fun ni.
Kí ló ṣe? Oh, sorry. Sorry.
Mi ì gbọ́ nǹkan tẹ́ sọ.
Mo sọ pé it's like I'm in love with you.
Ṣé mò ń lálàá ni? Ẹni ẹ like me.
Mo like ẹ. Mo love ẹ.
Ah! Ẹ love me.
Yeah.
Hey, Ọlámilékan, ó dàbẹ̀ ni pé ó kàn rántí mi ni o. Tó bá wojú mi dáadáa, wàá rántí mi o.
Ẹ kí ló ń ṣẹlẹ̀? Èmi máa fẹ́lẹ̀ mi tí ń lọ. Kí ló ṣe mú mẹ́rin ń lọ? Owó ní.
Mo dẹ̀ ń pè yín láti inú ilé ẹ̀dẹ̀ dáhùn.
Ṣé mi?
Bẹ́ẹ̀ni, ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín discuss, ṣé ẹ mind? Ṣé mo lè go ahead? Ṣé ibẹ̀ ṣe ń wò mí, mo mọ̀ yín dáadáa. Gbogbo ìgbà tẹ́ bá ń wá sí báyìí, mo máa ń rí yín dáadáa, mo máa ń study yín. Ara yín balẹ̀. Tẹ́ bá tiẹ̀ fẹ́ mú any drink báyìí, ẹ máa mú níwọ̀nba. Ẹ dẹ̀ máa comport ara yín tẹ́ bá ń lọ. Gbogbo nǹkan yín ló tẹ́ mi lọ́rùn. Ṣé ibẹ̀ ṣe wà yìí, mo mọ orúkọ yín. Mo mọ̀ pé Lékan lẹ́ ń jẹ́. Mo mọ ilé tẹ́ ń gbé. Even favourite colour yín, mo get ẹ̀ níbi tí mo like yín dé. Ó yé yín. Àtijọ́ tí mo ti fojú mi kàn yín báyìí ni mi ò ti gbádùn mọ́. Ọlọ́run bá ń gbọ́.
Máa ń wá síbí by every time láti rí yín specially. Èyí ni mo wá sum of courage pé today mo máa sọ fún ẹ bí mo ṣe feel nípa ẹ. Inú mi dẹ̀ dùn pé ẹ farabalẹ̀ ẹ rí orúkọ tèmi ni.
Hey, hey, excuse me. Ó ní mánà o. Níṣẹ́ ló ń ṣe bí àwọn ọmọ ọlọ́jà. Ó dẹ̀ bold. Ó jáde láti inú bar. Ó dẹ̀ wá bá mi. Oh God, mi ì lè parọ́ fún ẹ. Ó wà disgusting. Ó bà obìnrin lójú jẹ́ gan ni o. Ojú láti wá pé wá bọ́kùnrin, ó tiẹ̀ bẹ̀rù. Ayé ò já rárá. Ó tó bá jẹ́ pé gbogbo eléyìí lórí, because mo mọ̀ pé kì í ṣe intentionally, kò ṣe pé excuse me. Ó tó bá jẹ́ torí eléyìí tó lórí, èmi kọ́ ni mi ò lówó. Ẹ̀gbọ́n mi ló ní mọ́tò. Mò ń gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n mi, mò ń manage mẹ́. Mi kò sí nǹkan kan. This is single person. Ẹ̀gbọ́n mi ló ní mọ́tò, not me. Kó má lọ wò pé because mo mọ̀ pé kò lè ó lè ó kàn lè wò pé kò conclude kò kàn wá bá single guy kan tí ò já mọ́ nǹkan kan.
Rárá, a ní bí mo ṣe rí ẹ ni mo like. It has nothing to do with bóyá o ní mọ́tò àbó ní mọ́tò. Try to understand me. Mo ní feelings for ẹ and it has been bothering me. Ó ti ń disturb me, mi ò rórun sùn. Mo wá ní kí n.
Baby, hey, sori laughter eléyìí ṣé ọ̀rọ̀ ẹ sí mi ni? After eléyìí máa embarrass ẹ, ò dẹ̀ ní like ẹ. What come over you? Kí ló ṣe ẹ?
Dé farabalẹ̀ fún mi.
Bọ́ọ̀lù ṣe máa ó lójú.
Tí bíbá tí mo sọ̀rọ̀ gbogbo ẹ̀kọ́ yóò bínú báyìí now. Mo mọ̀ pé ojú ló ṣe.
No, mo lè rí sí.
Ẹ má jẹ́ fojú, má jẹ́ fojú.
Okay.
Torí bóyá o lè má wà use mọ́ pé kóbìnrin approach ẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn.
Okay.
You know, mo like ẹ ni. Let me explain myself.
O ṣe bá embarrass ara máa embarrass.
Hello baby, kí ló ṣẹlẹ̀?
Oh, ṣó gbọ́ bó ṣe pè mí? She said, "Baby, this is the guy I want and it's my baby too," right? So tójú ò bá tiẹ̀, ojú ń tara lé. Wọ́n like wa, wọ́n ní àwọn fẹ́fẹ́ wa.
Ah, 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 nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ o, mo tó nǹkan mi jẹ́.
Kí a lọ ẹ́
Ẹ jẹ́ wọ́kọ̀ yín síwájú.
madam, ìyá mi tí good ní driving o. Mo lè ní kí n lọ sẹ́yìn kó jẹ́ wájú ló máa understand.
Ìfẹ́ agídí ooo kò máa dára. Ìfẹ́ agídí ooo kò máa dára. Ìfẹ́ Aláṣẹ Remedy Studio. Ìfẹ́ là kọjá òfin.
Ìyá sápamọ́ sẹ́yìn. Wàá bá mi kan gate wá ní òun béèrè Ọlámilékan. Ó yẹ. So ẹ tó bá ti pè jáde fún ìwọ fi ilẹ̀ fèmí mọ̀ pé tó bá fi lè rí mi báyìí, ó máa fall in love, ó máa gel.
Ọlámilékan.
Ṣáà bá mi tàn bọ́ta. Ó mọ̀ èmi máa sápamọ́ sẹ́yìn wá ṣáà kan gate, ó ti get nǹkan tí mo sọ.
Okay. Tó bá bọ́ síta tán, tó bá rí mi àti tó bá yẹ pé mi ló like nǹkan, kí ló máa ṣe?
Mi ò gbọ́, kí ló sọ?
Tó bá yẹ pé mi ló like nǹkan.
Kí ló ń sọ yìí? Mo ń sọ pé mo ò gbọ́, o rẹ̀ bá mi ò gbọ́ ni mo mọ nǹkan tó sọ náà, o tún wá ń repeat ẹ̀. Má bá mi fínú kan bẹ́ẹ̀ ṣeré, mi ò like ẹ̀ náà. O ṣe máa sọ bẹ́ẹ̀, mo sọ̀rọ̀ ìfẹ́ mi tí mo love tẹ́ pé mo mọ̀ pé kí n spend the rest of my life with. O mo sọ pé kò wá help me, kí kọ́lọ̀ wá lè kí o má sọ tó wá lọ like wọ. Tó ẹ pé irú nǹkan tó fẹ́ ṣe lélẹ̀, mi máa ní pé ẹ dání náà, máa ti pé tó lú.
Calm down, má bínú, mo mọ̀ pé ó máa take care lọ báyẹn náà.
Mi ò like ẹ̀, mi ò nǹkan tó sọ yẹn ó ń bí mi nú.
Take it easy now.
Bí àkíṣe kí n pe Tolú tí mo
Ó dà, má bínú, jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Má bínú now. I'm sorry.
mi kéèyàn máa kàn mí léwo, mi ò like ẹ̀.
Má bínú.
Tá bá débẹ̀ ó ti get nsìn, ṣáà mi tàn bọ́tà.
Okay.
Má bàa mi fi irú nǹkan bẹ́ẹ̀ ṣeré, mi ò like ẹ̀ ọ̀rọ̀ tó.
Ó ṣòdẹ̀ ṣọ́ pé èèyàn wà bíbá ìṣá.
Gbà gbà.
Ibi bá. Anybody ò jáde. But wá ti gbàtà ti dúró sí bíbá over 30 minutes now. Kò sí èèyàn kan tó bọ́ síta.
Bọ́ kí ni problem ẹ̀ gangan náà? Kí ló dé náà tó wá rí ò balẹ̀ rárá? Mi tiẹ̀ mọ́ ká mi má ti pé Tolú wá rí ò balẹ̀. Báwo ló ṣe máa ń ṣe báyìí fún mi? Ẹ̀mí ló ti gbá géètì tó sọ pé òun ọ̀sìn lé. Má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Gbá kíní jọ máa ṣe bí kíní.
Má ẹ̀ka máa embarrass ara wa. Anybody ò sí ń bíbá yìí.
Why tó ń ṣe báyìí?
Ṣé mo pé mi mo make mistake ńlá mo ṣe pé mo pè wá síbí báyìí. Báwo ló ṣe máa wùwà báyìí? Ṣé bí ìwọ náà rí i pé ìfẹ́ ọkàn mi mò ń try láti get. Help me, kò yẹ kájọ get ẹ̀. Tó ìjọ mi tí ọ̀nà bá nínú problem mi náà máa help ẹ̀ now. Àṣebọ̀rọ̀ ọ̀fẹ́ là ń sọ mi láì bó ṣe máa ń ṣe ká mẹ́tò olú ni kò ní ṣe gbogbo eléyìí now. Báwo ló ṣe máa ń ṣe báyìí? Ó dẹ̀ tí yẹn sọ pé kò sẹ́ni bọ́dì ńlé. Báwo ló ṣe mọ̀? Mi ò láì bó ṣe máa ń ṣe pọ́n farabalẹ̀ fún mi now. Ah, oh yes.
Okay, kí farabalẹ̀. Tolú gangan ni kò lè tẹ̀lé ẹ, kò lè be patient 30 minutes báyìí. Ṣé bí mo mọ̀? Take it easy. Kò séèyàn kankan nílé òun ló sọ̀rọ̀ yìí nà. Kí ló ń ṣe é tó ní sùúrù báyìí? Ọmọ Làbákẹ́, kí ló ń ṣe ẹ́?
Ọlọ́run, irú ọṣẹ wo lélẹ̀ báyìí? Ṣé mi ètò wa ní rí bọ̀bọ̀ ilé níbẹ̀ ní tí mo ti fọkàn sí pé ní ta máa ríra wa dáadáa? Ah, oh my God. Ọlọ́run, idea kan sọ sí mi lókàn ọ̀sán. Sórí tí tó bá gbọ́ idea yìí, o máa dé kó better ju nǹkan tí mo ti ń ṣe látàárọ̀ lọ. O kìíní. O rí, o ti get nǹkan tí mo try láti sọ.
Mo get kí ló ṣe.
Sórí mo ń wò pé tí mo bá apply sí bíbá pé mo fẹ́ máa ṣe house help, tí mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ mi, ó mọ̀ pé mo ti ní opportunity àti máa rí baby mi every time ni. Ó mọ̀ pé òun gbé bí. Tí tèmi bá ti dé house maid, ó mọ̀ pé mi náà máa gbé bí báyìí. Àjọba ríra wa, tóun náà bá rí mi, a máa build feelings ẹ̀ fún mi. Mọ̀ pé mi ti ní feelings fún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tóun bá rí mi, a máa ní feelings. Gbogbo àkọ́ prem. Ó rò pé ó wà òkè bẹ́ẹ̀.
Jọ Làbákẹ́, ṣé mo nǹkan tó ń sọ ṣá? Ó ṣọ̀ fún mi pé o ò ronú kó tó sọrú nǹkan báyìí. Ah, ah, torí ọkùnrin, o fẹ́ lọ ṣe housemaid. Jọ, ṣóun bá a sọ̀rọ̀ ni?
Ó ti sọ fẹ́mi náà tẹ́lẹ̀ ni mo ṣe ní kájọ dé ibí báyìí. Tá bá ti dé ibi báyìí, wọ́n náà lè fi ti ara ẹ̀ gbọ́ nǹkan tó sọ fún mi.
Ẹ ní sùúrù náà, kí lẹjọ́ ń debate lé lórí? Ọ̀rọ̀ mi lẹjọ́ ń sọ bẹ́ẹ̀ yẹn o. Ah, ká ní pé ẹ mọ nǹkan tí ìfẹ́ mean. Ẹ tí fall in love rí ni. Ká ní pé ẹ fall in love, ẹ máa understand nǹkan tí mò ń go through, problem tí mo ní lọ́wọ́ lẹ́ẹ̀ máa mọ̀. A ní bọ̀bọ̀ tí mo ń sọ, ká ní pé ẹ meet ẹ rí, kẹ́tì ẹ kọ́kọ́ rí iná. Kó yẹ kó ga púpọ̀ o, rubutu báyìí ni, but tẹ́lí ẹ̀ lásán ló ń dá mi lọ́rùn. Ọlọ́run. Ẹ fi mi ṣe yẹ̀yẹ́. Nítorí pé ẹ mọ̀ ń pa love, tẹ́ bá mọ̀ ń pa love, ẹ máa understand nǹkan tí mò ń sọ. Àní tí bá ṣẹ́jú síbẹ̀ kò kí n wojú mi. Mo wá rí irú opportunity ẹ̀ tó pé wọ́n wá house help lọ́dọ̀ wọn, kí máa lọ lò ó. Ẹ mọ̀, má lè spend time pẹ̀lú ẹ, ẹ mọ̀, má lè tẹ̀lé díjú ṣíṣe gbogbo ẹ̀, àti ẹ̀ lè tí ẹ̀ lè mọ èmi náà.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, fi kalẹ̀, ó ti love up. Kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe sí mọ́ báyìí. Wọn ò dẹ̀ tún kí sọ fọ́mọdé kó má dẹ́tẹ̀. Tó bá ti lè dá inú gbọ́n yẹn gbé dáadáa, ó máa gbé bẹ́ẹ̀ pẹ̀. Ṣó ti gbọ́? Go on.
Ah, so nǹkan tó mean ni pé o wà in support of it?
Yes.
Ah.
Ẹ wò, ẹ ti fẹnu kọ o. Yes, ẹ ti fẹnu kọ. Tí má fi lè dé bẹ́ẹ̀ yẹn tó gbà mí síṣẹ́. Tí bọ̀bọ́ yẹn ò wá lọ wojú mi, tí ò like mi, tí yín bá yín o. Ah, nǹkan tí mo bá yín fà, yes, nǹkan tí mo bá yín fà, wọ ẹ gbà. Ṣé mo pẹ́ ti fẹnu kọ́ sí? Kẹ́yà má gbàdúrà ni o. No, mi ṣeré o, mi ìfífẹ́ mi ṣeré o. Ẹ̀yà má gbàdúrà ni kó yà wojú mi, kó yà like mi ni o.
Ah, no, ṣebí ìwọ ní náà. Ṣó lè ṣe àti pé tí ń bínú lọ.
Bá mi sọ ẹni tuntun tẹ̀sí mi láti rí àfi story kan tó ní ọ̀rẹ́ ẹ̀ kan ó fall in love pẹ̀lú ọ̀gá ẹ̀.
Mo kàn ń parọ́ ni, kò sọ̀rọ̀ ẹ̀ kankan bí kankan tó fall in love pẹ̀lú ọ̀gá ẹ̀. Ọ̀rọ̀ ẹni mò ń try láti bá ẹ sọ. Wo, I've been in love with you since forever. Àtijọ́ tí mo ti fojú mi rí ẹ báyìí ni mi ò ti gbádùn mọ́. Ìwọ ló fa tí mo fi wá síbí báyìí náà, tí mo fi wá sọ̀rọ̀ àmì nítorí pé kí n lè máa rí ẹ, kí n lè máa tiẹ̀ wà pẹ̀lú ẹ. Ọlọ́run, ìyà jẹ mí gan-an. Ìwọ wá sọ fún mi sí pé o love me. Ah! Àwọn tó lúrògò.
Ok, ó mọ nǹkan.
Kókókó nílé bọ́ta. Kálábó ṣe ni.
Ẹ ṣé kò sí.
Jọ̀ṣọ́kọ mi sì débi.
Àwọn òkè ọkọ ẹ̀ ló wá wá béèrè.
Ìjọba mi pọkọ mi bọ́ síta.
Ọ̀ mi mọ̀ pé torí ẹ̀ ló ṣe wá.
Torí ẹ̀ ni.
Ṣọ́rọ́ kẹ tí wọ́n sọ yẹn, ó wà nínú ilé mi báyìí. Tí ó lè sí bàbá ńlá kù yálà anybody tó lè mú kúrò ní àkàtà mi.
Ìyẹn èmi náà.
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ tàbí.
Èmi ó máa tẹ́.
Torí èmi kọ́
Ó máa tẹ́. Ó wà.
Níbo?
Ó ní ó máa tẹ́.
Kí ló dé? Ẹ má jà.
Òun ní kẹ́ bẹ̀.
Ó máa tẹ́.
Òun ní kẹ́ bẹ̀.
Ó máa tẹ́
Lójú ẹ̀ láàrin ara yẹn ní láti pariwo léra yín lórí.
Ọkọ mi lẹ̀.
Ẹ wò á ní ẹ má jà mọ́.
Àjà wo bí àjà èmi àti ìlàjọ náà èmi àti ẹwọ ẹni sùn wọ́n ti yé mi ọmọ tó yé mi ẹni sùúrù ẹni sùúrù ẹwọ bí á dáa fún yín ẹ káàbọ̀ ẹ ṣe ẹ wò ó lè lẹ́ẹ̀kejì tí mò ń ka ọkọ mi mọ́ wọn lórí. Ẹ jẹ́ bá ń sọ fún ọkọ tí ọkọ mi síta láti odidi ìjarun wọn jẹ́ kọ́kọ́ mi wálé, kò tọ́jú ọmọ, kò tọ́jú mi, owó sukùl kò san, bá ṣe ń jẹun lé gan kò mọ́.
Ọmọ márùn-ún dẹ̀ ni mo bí. Èmi nìkan ni mo ń tọ́jú ọmọ márùn-ún.
Tí n bá gbọ́ yín dáadáa, ọkọ yín wà ní ilé ẹ̀.
Bẹ́ẹ̀ àwọn wà lé.
Ọlọ́run bá yín.
Ẹ wá, ẹ má ì tí ì lọ.
Bébì.
Ẹ má ì lọ.
Jọ, ọkọ mi má lọ. Jọ, jọ.
Ẹ̀yin náà ẹ sọ reality.
Ẹ má tún lọ bá wọn mọ́, ẹ má tún lọ bá wọn mọ́, ẹ ní láti pariwo lé wọn lórí.
Alíkẹ́ mi lọ bá wọn. Ẹ̀yin náà sọ tọrọ náà.
Hello, hello, ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ ò ní dààmú. Irú ò ní wáyé mọ́, ọmọbìnrin yẹn parọ́ mọ́ mi ní jọ̀ọ́. Mistake ni yẹ, iṣẹ́ èṣù ni jọ̀ọ́, mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ jọ̀ọ́, òfẹ́ tó wà láàárín mi àti you know I love you. Jọ̀ọ́ ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fi ṣẹ̀dá bẹ́ẹ̀, mo fẹ́ ara wọn òbí ẹ̀ méjèèjì tó tara wọn jáde, mo fi bẹ́ẹ̀ jọ̀ọ́ ọkọ mi. Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ jọ̀ọ́. Ọ̀ ọ̀ má ṣe bó ṣe tó fún mi. Ọ̀ ọ̀ jọ̀ọ́ mo bẹ̀ ẹ́. Ta ni mo tún fẹ́ lọ bá ní ìsàbẹ̀, ta ni mo fẹ́ mọ̀ wá ẹ̀? Jọ̀ọ́ torí Ọlọ́run. Látọdún ìta tí ń bá bọ̀. Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́. Tó bá lò ṣe mọ́ wọn, mo lè kú dànù. Jọ̀ọ́ jọ̀ọ́ mo bẹ̀ ẹ́ ní òní dààmú. Ọ̀ ọ̀ má ṣe bó ṣe tó fún mi jọ̀ọ́. Láyé mi, ó pa fóònù mọ́ mi létí.
Jẹ́ kí n wà for real.
Ṣé mi ṣáà lálàá ìwọ ṣáà rí?
Ẹ ó dáa wọ́n gan.
Ìyà ti jẹ mí gan ni Ọlọ́run.
Ó mọ tó fọ́ nísìnyí. Níṣẹ́ ló dàbẹ̀ ni pé ìwọ kọ́ ni mo bá sọ̀rọ̀ because bí mo ṣe believe pò ń ṣe mí, ìwọ fúnra ẹ̀ ṣe explain fún mi sí.
Má jẹ́ kí n parọ́ fẹ́ lọ́dọ̀ tèmi, ó ti rí ò ti pẹ́. Ìwọ ló ṣẹ̀ṣẹ̀ ń sọ tiẹ̀, àní tèmi ti wà tipẹ́, so you don't have any issue with me. Ìwọ sọ pé o love me àbí?
Come. All right, all right.
Oyin ti pé.
Ẹ Làbákẹ́.
Ah, àwọn tó lúgbòkò. Ah, yes.
Làbákẹ́. Ṣé mo lè béèrè nǹkan kan lọ́wọ́ ẹ?
Okay.
Ìjọ tí a bá rí, mo mọ right mi. Will you marry me?
Mi ò.
Will you marry me?
Yes, I'm going to marry you. I'm going to marry you.
Ẹbí rẹ ló yẹ kó jẹ́. When two are joined together, they become one. Woman is a fragile thing. Handle it with care.
Hello there. Báwo ni? Ẹ̀hẹ́, ó wà ń bẹ̀. Better gbé fóònù fún.
Hello mummy, mo ti ok, òun ni mà. Hello dear, mummy làwọn fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan, èmi tẹ̀ ní kò ní ìdí bọ̀ wọ́n sọ pé àwọn fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ó ṣì máa ní pé kò ní ìdí. Àná mi fẹ́ bá ẹ ló máa.
Hello ọkọ ìyàwó. Ń gbọ́, kí ló ń ṣe ẹ ná? Ẹ kí ló dé? Ṣó fẹ́ lu ọmọ yìí pa nítorí Ọlọ́run ni? Ṣó fẹ́ lò ó pa ni?
Ẹ mẹ́ mọ́ mi.
Ṣé rú ẹ ni? Síbí téèyàn bá fẹ́ yàwó, á gbọ́mọ ọ̀dọ̀ fún yàwó ẹ̀. Láì tẹ́ni láti gbọ́mọ ọ̀dọ̀ fún náà. Kò ń ṣerú ẹ̀ rárá rárá rárá. Tí bá dẹ̀ rí pé kò pa ọmọ ọ̀dọ̀ yẹn fún ọmọ mi ló jẹ́, mo ní right àti wá mu lábẹ́ ẹ̀. Yeah.
No, kò tí ẹ ní ìkẹ́ wa máa ná ẹ ní láti wá máa gbogbo nǹkan tẹ́ ẹ ní ká ṣe yẹn náà ni màá ṣe. Tọmọ ọ̀dọ̀ àbí màá gbà fún, màá gbà fún, kò sí wàhálà mọ́.
Nǹkan tí máa ṣe ni mo sọ fún ẹ yẹn. In fact, ẹjọ́ lásán ni mò ń bẹ̀rù yìí, màá tó délé yín sìn. That is rubbish. Ah ah.
Kò sí wàhálà mọ́. Hello, àti pé mọ́, hello, hello.
Irú nonsense wo nìyẹn? O máa lọ ọmọ mi pa because of what? Òun ló máa kọ́ fọ́kọ ni. Nonsense.
Kí wàá ni wọ́n sọ fún un?
Kí ni nǹkan tí wà tí wọ́n jọ sọ tẹ́lẹ̀?
Wọ́n pè mí, wọ́n làwọn fẹ́ rí mi, wọ́n sọ pé iṣẹ́ ọwọ́ mi pọ̀ pé mi lè ráyè.
Tó tún nǹkan tẹ́jọ sọ náà nìyẹn. Bó ṣe rí nìyẹn mọ́ mi. Gbogbo ìgbìyànjú mi láti lè jẹ́ kí n ní home, ìyá yìí ò fààyè gbà. Ìgbà tó tó stage kan, màmá yìí ń wá gbé ọ̀dọ̀ mi. Kí ni mo fẹ́ ṣe? Ìyá ìyàwó mi ṣáà ni, mi ṣáà ní rí wọn fín, ọ̀dọ̀ wa náà ń gbé. Gbogbo ìgbà tí ìyá ìyàwó mi àná tó fi gbé ọ̀dọ̀ mi, kò sí ọjọ́ kan báyìí tí mo fi lálàáfíà. Ìdí rèé tí mo fi wò ńgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dà mí láàmú lọ́tùn lósì pé mi ò lè wà báyìí, mo máa níyàwó mi, ọmọ ló wà ń bí ìta ló fẹ́ máa tọ́jú ẹ̀, kó má di rádaràda tèmi bá lọ síbi iṣẹ́ tèmi. Ó ní mo fi decide láti fẹ́ ìyẹn dùn mí nínú. Mo dẹ̀ ti ṣèpinnu pé gbogbo nǹkan tó jẹ mọ́ ọ̀rọ̀ ìyá ìyàwó nínú ilé mi pé kò ní sí mọ́, pé mi ò ní fàyè gbà á.
Nítorí ibi tí mo ti ṣubú lákọ̀ọ́kọ́ nìyẹn, mi ò tún fẹ́ padà gbàbẹ̀ ṣubú. Ó ní nǹkan tó ṣe mí. Wọ́n tó dẹ̀ fa tèmi àti ìyàwó máa fi ní wàhálà lójoojúmọ́ ni pé kò tẹ́ lọ́rùn pẹ̀lú bí mo ṣe ní pé kó má lọ sí ọ̀dọ̀ mọ́ mi ẹ̀. Ìwàkuwà náà ló ń fúnra rẹ̀ ń wù. Ah, ìwà tí ò tẹ́ mi lọ́rùn ló ń fúnra ẹ̀ ń wù. Lóòótọ́, tá a bá ní ṣe Ọlọ́run, ẹ tọ́dún mi nínú, ẹ tọ́dún mi nínú, torí nígbà tó tó stage gan, èmi gan bàjà níjà pé tó bá máa lọ kò lọ, tó bá fẹ́ kúrò kò kúrò. Àmọ́ ó ti débi ẹ̀mí mi ni.
Pẹ̀lú gbogbo ẹ̀ náà jù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yin ò lè sọ pé igi yìí ò dáká yọ ná, igi tọ̀hún ò dáká yọ ná. Ọlọ́run má ṣe wá bí òṣèlú. Gbogbo wa náà ò lè sùn ká kọrí síbì kan náà. Ọlọ́run tó dá wa pàápàá, ó mọ̀ pa yàtọ̀ síra wa. Irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó ní kíyàwó tàkọ́kọ́ kó máa lọ torí bí ìyá ẹ̀ ṣe rí, Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa, pásítọ̀. Ọlọ́run ò dá wa bẹ́ẹ̀. Ọlọ́run má tiẹ̀ jẹ́ kí n rírú ẹ̀ rí. Tèmi pàápàá bá lọ́mọ ọkùnrin tí mo wá nírú ìyá ìyàwó bẹ́ẹ̀ yẹn, I will not be happy, because a mọ̀ pé àwọn ẹlòmíì kan máa lọ lé àwọn ọmọ wọn, máa lọ dàbẹ̀rú ni. Ọ̀tọ̀ Ọlọ́run ò ṣe mí bẹ́ẹ̀. Àtìgbà tẹ́ ti ṣègbéyàwó, ṣe rí mi lé yín rí? Mi ò wá torí mi ò fẹ́ nǹkan tó tiẹ̀ máa dàbẹ́ pé bóyá èmi lèmi ń kí ni mọ́mí ẹ wá ṣe lénìí, tàbí ìfẹ́ jọ́ mi ìfẹ́ gbọ́n nǹkan kan pa ẹ̀. Nígbà tó tiẹ̀ wá di wípé àyàn ọmọ mi bẹ̀rẹ̀ sí ní yún mi, do you know that I was even sick lórí wípé ẹ ṣègbéyàwó, mi ò fojú rọ́mọ mi? Ọlá pé mi ò dẹ̀ fẹ́ pògìrì wá lé yín, ó wá ń dà rẹ̀ sí mi lára. Even pẹ̀lú ẹ̀ náà, did you see me in your house? I couldn't come because wọn ò kọ́ àwa bẹ́ẹ̀, àwọn ò rí bẹ́ẹ̀ rárá ń lé wa. Now káti ẹ̀ wá ní pé ìyàwó àkọ́kọ́ ti ṣe kẹ́bẹ̀, o ti yọ gẹ̀ẹ́ náà, o ti sọnù, o tún mẹ́lẹ̀ náà, o tún yọ, o tún sọnù, ayé máa ma kà sáì dání àníwọ̀ náà dẹ̀ ní láìkẹ́. Do you know that àìdá náà máa ma pè wọ́n fúnra rẹ̀? Torí wọ́n láyé máa ma sọ pé èèyàn burúkú ni ẹ́. Wọ́n máa lọ́lọ́run ló mọ ohun tó ṣẹlẹ̀. Ìyàwó àkọ́kọ́ lọ, ẹlẹ́ẹ̀kejì toyún toyún ló tún gbọ̀n dànù. O ò lè lórúkọ rẹ mọ́ lójú anybody. Ìwọ ni wàá ṣe sùúrù o, wàá dẹ̀ fi èdè nú. Àbọ̀rọ̀ mi ò yẹ wo condition tó wà. Ṣé kó bímọ sílé mi, pásítọ̀? Lọ́mọ tá a ṣe gbéyàwó ẹ̀ ni o. Ṣé kó bímọ sílé mi? Kí ni mo fẹ́ máa wí? Ayé ò ní sọ ẹ́ lọ́nu.
Ó ti lóyún. Oh my God.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ìyá wa, mo kí yín nínú Olúwa. Jésù tí ó fún yín ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù tí ẹ ní, Ọlọ́run náà ò ní gba sùúrù náà lọ́wọ́ yín. Bọ́dà wa, a dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kí a ṣe àṣeyọrí eléyìí tí a ṣe. Jésù ò ní fi yín sílẹ̀. Ìyá wa, Jésù ò ní fi yín sílẹ̀. Tí ọkàn bá ṣèyàwó tàbí ìyàwó ló ṣọkọ, ìyàwó náà máa ní pé kó bẹ ọkọ ẹ̀. Eléyìí tí ó ṣẹlẹ̀ yìí, ẹ̀yin náà lè máa padà bẹ bọ́dà wa pé kí wọ́n má bínú. Ọlọ́run tó dẹ̀ ti jẹ́ kí gbogbo ẹ̀ ní àṣeyọrí. Ìyàwó mi, a dúpẹ́ pé ó ti tán nínú ẹ. Bọ́dà wa náà, a dúpẹ́ pé ó ti tán nínú yín. Torí ìwọ ló máa wá súnmọ́ wọn, wá bẹ ọkọ ẹ̀. Torí tí bó ṣe lòun kí ọkọ bó ṣe nǹkan tó láyé, obìnrin náà ló tún máa padà.
Ìfẹ́ làkọjá òfin. Ìfẹ́ làkọjá òfin. Ìfẹ́ àìṣètò ló yẹ ká ní. Ìfẹ́ àgídí ọ̀dà. Ká má ro ohun tó ti ṣẹlẹ̀ fi hùwà. Ìfẹ́ Ìfẹ́ làkọjá òfin. Ìfẹ́ àìṣètò ló yẹ ká ní. Ìfẹ́ àgídí ọ̀dà. Sùúrù la fi ń ṣọkọ obìnrin.